Tó lé ojú wa tó kó.
Ẹ̀yin èèyàn wa, mo tún kí yín o káàkiri gbogbo ibi tí a bá tún ti lórí ọ̀fẹ́ tẹ̀ tí ń wò wá, kì bá jẹ́ àárọ̀, kì bá jọ̀sán, kì bá jálẹ́, àkókò tí ì bá bọ́ sí, mo kí gbogbo wa wípé a kó àfọmọnìyàn ṣe. Lórí ọ̀rọ̀ tí Mr. Ọlá Mike ń bá bọ̀, gbẹ̀gẹ̀dẹ̀ tún gbiná. Àwọn àṣírí kan, Mr. Ọlá Mike tún gbìyànjú látún ti expose àwọn nǹkan kan ibi táwọn èèyàn ò fojú sí tẹ́lẹ̀. Ṣẹ́rẹ́tò yìí, ó jẹ́ ètò kò ṣeé mọ́ wò, ó dẹ̀ wà interesting fún gbogbo ọmọ Yorùbá tòótọ́ ni o, ó wà interesting. Ọ̀rọ̀ nípa àwọn èèyàn kan tí wọ́n ti ń jáde ńsìn, tí wọ́n ti ń tú àṣírí ara wọn síta, àti tàwọn tó ń bólóṣèlú ṣiṣẹ́ o, àti tàwọn tí wọ́n mọ̀ọ́mọ̀ wọ́n á dojú ìjà kọ àwọn Yorùbá Nation o, àti gbogbo àwọn tí wọ́n attack olóyè o, àti gbogbo àwọn nǹkan nǹkan lóríṣiríṣi, gbogbo ẹ̀ ní Mr. Ọlá Mike mẹ́nu bà kankankan tán dẹ̀ sọ àwọn nǹkan kan tó wà behind it. Torí ẹ̀ mo fi rí i pé ètò tá a gbọ́dọ̀ mọ́ wò ni eléyìí, wọ̀ tí nǹkan tó yẹ kí gbogbo ọmọ Yorùbá kó wò, gbogbo ọmọ Yorùbá tó láfojúsùn pé ibi tá à ń lọ pàdé bẹ̀, ó gbọ́dọ̀ wò. Torí ẹ̀ mo gbóṣùbà káre ńlá fún alàgbà Dr. Mike Ọlá fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Lágbára Ọlọ́run, tí iṣu ilẹ̀ Yorùbá bá jiná tán, àtẹ̀yìn àtàwa wọn ní fẹ́nikẹ́ni ṣàwátì nù wa. Mo wá kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Àràbà Tẹlifíṣàn káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé, mo kí yín o. Gbogbo ẹ̀yin ojú tuntun náà tó yẹ pé ẹ̀ṣẹ̀ ń lórí ọ̀fẹ́ láti come across ìkànnì wa ni, ẹ̀yin náà ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin ojú tuntun yẹn, kẹ́ wá lè mọ́ gbádùn ìkànnì wa síwájú àti síwájú sí i, ẹ mọ́ gbàgbé láti subscribe sórí ìkànnì wa. Bẹ́ẹ̀ bá ti subscribe sórí ẹ̀ tán, kíní kan tí ń mẹ́wájú ẹ̀ bí agogo yẹn tẹ̀, tẹ́ bá ti tẹ̀, yóò gbé options tó pọ̀ wá. All tó wà láàrin options yẹn ni kẹ́ ẹ tẹ̀. Tẹ́ bá ti tẹ̀ tán, ẹ like, ẹ comment, kẹ́ ẹ dẹ̀ share àwọn ètò wa pẹ̀lú gbogbo àwọn ọmọ ìyá wa tó kù. Ẹ̀yin náà bá ti lórí ọ̀fẹ́, gbogbo ètò tá à ń ṣe pátá lórí ìkànnì wa, ẹ̀yin náà lórí ọ̀fẹ́ tẹ́ mọ̀ gbádùn. Ẹ má jẹ́ ń dá wa lágara, ẹ jẹ́ ń gbé Dr. Mike Ọláwọlé, ká tún wá gbọ́ àwọn ògbólùtú, ká tún wá gbọ́ àwọn àṣírí kan, ká tún wá gbọ́ àwọn òótọ́ ọ̀rọ̀ táwọn èèyàn kan ò fẹ́ gbọ́. Ẹ mọ̀, ibi òótọ́ làwa dúró sí, àwọn òde ní í yẹsẹ̀ títí tá a fi débi tá a ń lọ. Ẹ ó yá o, Mr. Ọlá Mike, bí ọ̀rọ̀ bá ti débi ẹ, àwọn bàbá wa ní adébi iṣẹ́ mọ̀ sí àgbà ọ̀lẹ ni. Ó yá, ìjà kan lu sẹ́jàre.
Nígbà tí wọ́n ń ṣe fìlẹ́ńgẹ́ fìlẹ́ńgẹ́, tí wọ́n ń pariwo, à ń pariwo, à ń sọ fáwọn èèyàn pé àwa ò ní ohunkóhun tá a fẹ́ gbà nídìí ohun tá à ń ṣe, àmọ́ ohun tí ó jọ pé gbogbo wa papọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, òun lohun táwa ń fẹ́, òun lohun tá à ń ṣe. Àìṣe alátakò ẹnikẹ́ni, a dẹ̀ sọ pé kí tẹnikẹ́ni má dà, ṣùgbọ́n ohun tá à ń sọ ni pé ohun tí ẹnìkan bá rò wípé ibẹ̀ lòun ó ti ṣoríire ti tòun nìkan àbí ti ìdílé òun nìkan, kó má fi dí ti gbogbo àwa ọmọ Yorùbá tó kù lápapọ̀, kó má fi dí i lọ́wọ́, òun lohun tá à ń sọ. Kò dẹ̀ sí nǹkan tó burú ńbẹ̀, ó yẹ ká lè gbọ́ra wa yé ńbẹ̀. A ní kí ẹni tó fẹ́ lépa ohun tóun fẹ́ pé kó má lọ, á pè é ní pé darapọ̀ mọ́ wa, kánìká pọ̀, iyẹ̀ ní iyẹ̀ ni, darapọ̀ mọ́ wa ká jọ ṣe ohun tó ló fẹ́ lọ ṣe yìí, tá a bá ṣe léyìí tán náà, ó sì lè ṣe ń bẹ̀. Bírú ẹni bẹ́ẹ̀ bá wá ní rárá, ohun tèmi fẹ́ ṣe ni mo fẹ́ lọ ṣe, á mú so, á gbé mọ́lẹ̀, á ní kó má lọ. Ṣùgbọ́n àwọn èèyàn kan wá kóra wọn dìde nítorí àtijẹ àtimu tiwọn, ohun tí wọ́n jẹ tí wọ́n mu ni wọ́n ń wá. Wọ́n bẹ̀rẹ̀ sí kojú ìjà sí wa, wọ́n ń ṣépè léra wọn, wọ́n láwọn ń ṣépè fáwọn kan. Adìyẹ wọn ń tọ̀ sísàsùn, wọn mọ̀ pé sàárè ara wọn òun làwọn ń bà á jẹ́. Wọ́n bẹ̀rẹ̀ sí sọ gbogbo ògúlùtù ọ̀rọ̀, wọ́n ṣe ohun tó wù wọ́n. Àmọ́ mi ò ní wọ́n bá wí, mi ò ní wọ́n bá jà, nítorí pé kí ni? Àwọn èèyàn kan máa sọ̀rọ̀, wọ́n á ní tí wèrè gan bá pàtẹ ṣóò kalẹ̀ sórí àwọn ẹ̀rọ ayélujára tá a wà pé yóò tà, yóò rá àwọn èèyàn tiẹ̀ tí wọ́n wò ó, àwọn èèyàn bíi tiẹ̀ wọ́n ò lọ bẹ̀, wọ́n wò ó. Kódà ó lè jó ní òrè èrò jù, èrò máa wò jù. Bẹ́ẹ̀ ni èmi àtẹ̀yìn mọ̀ yẹn, à nílò kẹ́nikẹ́ni wá sọ fún wa.
Bí wèrè agánnigan, ẹni tó rí ò pé, bó bá pàtẹ ètò, tó bẹ̀rẹ̀ sí pariwo, tó ń sọ wátawàta, tó ń béèbú, tó ń ṣépè, ẹ rí bérò ó ṣe kún bẹ́ẹ̀ wìtìwìtì. Bí wèrè pàtẹ ní ìsìn, bó ní òun rí vision kan, vision tó ń sì rí ni pé wọ́n ní kán máa jẹ ẹran ara èèyàn, ẹ rí bí wọ́n ṣe sùn síbẹ̀ ní ìsìn tí wọ́n máa wò ó. Ẹ wàá máa bira yín léèrè pé ṣé ohun tó yẹ káwọn èèyàn máa wò, ṣé ohun tó yẹ kán máa gbọ́ nì? Tẹ bá wá ń pè wọ́n, tẹ́ ń pè wọ́n sákìyèsí, tẹ́ ń gbìyànjú àti sọ fún wọn pé eléyìí ò bójú mu, ẹ kú òun bẹ́ẹ̀. Ohun tí èèyàn bá ń fetí gbọ́ tó ń fo ọkàn rò kò ní pẹ́ tí ó fẹ́ máa wúrú ẹ̀ níwà. Wọn ò ní tẹ́tí sí yín, wọn ò ní gbọ́. Nítorí pé ẹ wo gbogbo wa ń sìn, kí ló sọ wá dohun tá a dà? Ẹ́ ṣèbí ẹ̀kọ́ ohun tí wọ́n ń kọ́ wa, ohun tá à ń rí lójoojúmọ́, ohun tá à ń gbọ́ gẹ̀rẹ́gẹ̀rẹ́, òun ló gbé wa kúrò nídìí ohun tí a mọ̀ gangan tó jẹ́ tiwa, tó gbé wa síbi tá a wà lénìí. Ìwà oníwà ó wá di tiwa, àṣà aláṣà ó wá di tiwa. Ọ̀pọ̀lọpọ̀ wa gan a mọ̀ wa tiwa mọ́ níbi tá a ti bí wa, a mọ̀ àṣà tiwa mọ́. Tẹni ẹlẹ́ni yẹn la mọ̀. Kódà ẹlòmíì nínú wa ó mọ àṣà aláṣà yẹn gan ju àwọn tó ní àṣà gangan gan lọ. A tún mọ bá wọn jiyàn pé rárá, bẹ́ẹ̀ kọ́, báyìí ni, báyìí ni, o ò lè fi rú mi lójú, mo mọ̀. Ṣùgbọ́n ẹ béèrè nípa tiwa lọ́wọ́ ẹ̀, á sọ fún yín pé what are you talking about? Torí pé kò yé, kò yé, ṣùgbọ́n ó mọ tẹni ẹlẹ́ni, yóò sì bá wọn gbé e lárugẹ. Kódà yóò náwó síbẹ̀ tó bá ní láti náwó. Olówó á ṣe atọ́kùn tó ṣe àpẹẹrẹ ìgbà tá à ń sọ fún àwọn kan pé gbogbo àwọn èèyàn tẹ́ rí tí wọ́n ń pariwo yìí, tán ní olóṣèlú ni kẹ́ wá tẹ̀lé, tòṣèlú ni kẹ́ wá lọ ṣe, pé irọ́ ni wọ́n ń pa fún yín. A mọ ọ̀pọ̀lọpọ̀ wọn tó jẹ́ pé tán bá rí àwọn tó ń ṣépè, tó ń tẹ àwọn èèyàn pé Nàìjíríà dáa, ẹ má dá wọn lóhùn, Nàìjíríà wo ni ò dáa? Ẹ tí lágbájá bá ti débẹ̀ ń sìn àbí tàmẹ̀dù, yóò tó gbogbo ẹ̀, ó kàn straight ni, ẹ má dá wọn lóhùn o, irọ́ ni wọ́n ń pa, olè ni wọ́n o. A dẹ̀ ń sọ fún wọn pé ok, ẹ bi wọ́n pé bo ni ọmọ tí wọ́n wà. Àwọn ti kó ọmọ tí wọ́n kó o. Èyí tó bá sì lọ́mọ tọ́mọ ẹ̀ wà ní ilẹ̀ Yorùbá nu wọn, wọ́n ń sáré kiri tí wọ́n ń kọlù òpó iná, tó ń kọlù ògiri bí wọ́n ṣe rí owó, bí wọ́n ṣe gbé wọn kúrò ńbẹ̀. Àmọ́ àwọn náà lẹ́rìí tí ó máa pè sórí ètò wípé ẹ mọ̀mọ́ dá wọn lóhùn, àwọn oníyẹ̀yẹ́, àwọn ní Nàìjíríà ò dáa, Nàìjíríà dáa, ìwọ ò dẹ̀ fẹ́ fọmọ ẹ lẹ̀ síbẹ̀, kò fẹ́ gbọ́ ọmọ ẹ kúrò ńbẹ̀. Àmọ́ wọ́n lè jáde máa sọ pé káwọn èèyàn tẹ̀lé olóṣèlú, kán dìbò fólóṣèlú, ẹ Nàìjíríà dáa. Àwọn tó ń sọ pé Yorùbá nation ni wọ́n fẹ́, wọ́n fẹ́ dà lúrú ni, wọ́n fẹ́ dá wàhálà lẹ̀ ni. Ṣùgbọ́n lábẹ́nú lẹ́yìn, nígbà tí ò bá sẹ́ni tó rí ọ, ò ń gbìyànjú bó ṣe kọ́ ẹ̀kọ́ àwọn ọmọ ẹ̀ kúrò ńlẹ̀. Tá a bá wá sọ fáwọn èèyàn, wọn ò ní tẹ́tí sí wa, wọ́n mọ̀ ní irọ́ lẹ̀ ń pa, tiyín lẹ̀ ń sọ. Inú mi máa ń dùn nígbà tí àṣírí bá wá bẹ̀rẹ̀ sí í tú, nítorí pé kí ni wọ́n lẹni tí ó bá farabalẹ̀, bá bá dẹjú, á rí mú. Ìwọ gan try ẹ̀ wò níbi tó jókòó sí, tó bá rọra farabalẹ̀, tó dẹjú ẹ̀, tó ní sùúrù, tó bá yá, wàá rí gangan mú ẹ̀, wàá rí pé a gangan mú mi ni mò ń wò yìí. Ṣùgbọ́n tó o bá farabalẹ̀, tó bá kàn ń ṣe wìrìwìrì, o lè má rí mú ẹ̀, o ò lè rí. Ṣùgbọ́n gbà tó bá farabalẹ̀, wàá rí. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn rí. Àkókò yẹn la wá wà yìí. Ó ní túmọ̀ awífúnni kó tó dání, àgbàjàkadì ni tí mò ń sọ, nítorí pé a sọ fún wọn, agbára kọ́, tògùn kọ́, ti nínú ní owó jùyàn lọ kọ́ àbí ríran, no, it's based on experience. Experience ni ìrírí. Ọjọ́ orí kọ́ ní ìrírí ńgbà míì. Ọjọ́ orí ò ní ṣe pẹ̀lú experience ńgbà míì. Ẹlòmíì lè dàgbà kó má ní ìrírí, torí ìrírí tó bá ní tó kẹ́kọ̀ọ́ ńbẹ̀ tó lè fi kọ́yàn míì wípé à torí kínní àwọn ibi tó lè já sí nì mọ́ ṣe é àbí mọ́ bá wọn darapọ̀ mọ́, o ò ní ìrírí, o ò ní ìrírí. Torí gbogbo ohun tó ṣẹlẹ̀ tó yẹ kó jẹ́ ìrírí tó yẹ kó máa fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáwọn èèyàn kó má bàa ṣẹ̀ṣẹ̀ gbé, ìwọ gangan ìgbà tó ṣẹlẹ̀ o ò kẹ́kọ̀ọ́ kankan bẹ̀ débi tí wàá lè máa wá fi ẹ̀kọ́ tó kọ́ yẹn máa fi là àwọn èèyàn lọ́yẹ̀ẹ́ àbí máa fi ṣàlàyé fáwọn èèyàn pé torí ohun tí mo rí wọn tí wọ́n ń ṣe yìí, àwọn ibi tó lè já sí nì, sì mọ wo ohun tí mo sọ fún ọ, Ó rí i pé yóò rí bẹ́ẹ̀. Bí ò bá rí bẹ́ẹ̀, ó rí i pé yóò súnmọ́. Ara nǹkan tó ń pè ní ìrírí nìyẹn. Now, a wá ń sọ fún wọn yín pé ẹ ṣì ń padà bọ̀, ó ń bọ̀ wá yé yín. Tẹ́ bá wo àti bí ọ̀sẹ̀ kan àbí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, ẹ rí i pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ tá à ń pariwo, tá à ń ṣàtótónu, àtohun tá à ń sọ fún wọn pé ẹ ojú yín ń bọ̀ wálẹ̀, ojú yín ń bọ̀ wá já, ẹ rí i pé ó ti ń ṣẹlẹ̀. Ìgbà táwọn kan jáde tí wọ́n ń bú èébú, tí wọ́n ń pe ẹnìkan lólórí wọn, tá à ń pe ẹni tán pè lólórí wọn yẹn sí àkíyèsí pé à ohun tó ń ṣe yìí ò dáa, pé wọ́n kó bá wọn wí pé kán mọ́ ṣe bẹ́ẹ̀. Tí ẹni yẹn ò dáhùn, a sọ fún pé èébú ta ló ń táhùn tàbọ̀ ń ta náà. Ohun tó ń ṣe yìí, séèyàn kan tínú ẹ̀ ń dùn tó ń yọ̀ yìí, wọ́n ń bọ̀ wá ṣe èyí tó jù bẹ́ẹ̀ lọ sí ẹ. Ṣe rí gbogbo eléyìí tẹ́ wá rí, preamble ni, wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ rárá. Preamble ni, yes, because they are going to do worse than what they have done to the other people, to her and to every other person tó wà involved. Kódà láàrin ara wọn gan. Tẹ́lí bí wọ́n ṣe gbé àwọn èèyàn kọ̀ọ̀kan láàrin yín lẹ́sẹ̀, tí wọ́n sọ yín dẹni burúkú, tí wọ́n bá yín jẹ́ tán bú yín, wọ́n sì ń bọ̀ wá búra wọn tó máa worst jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ẹ jókòó, ẹ máa wòran. Àdàbí tó bá jẹ́ pé ohun tí wọ́n ṣe kì í ṣe aburú ni wọ́n ṣe lókù ni òfin ní rí bẹ́ẹ̀. Ẹ̀ òun ni òfin ní rí bẹ́ẹ̀. Ìyẹn àwọn tinúlé tún nìyẹn ò dé. Àwọn kan wá wà ń ta tó jẹ́ pé olóṣèlú ni wọ́n ń tẹ̀lé. Ìdí tí mi kò ṣe ìbẹ̀rù ni ò jẹ́ ń dárúkọ wọn o, ṣùgbọ́n èèyàn tí ò bá ti lè jókòó kó hold intellectual conversation, èmi ò fẹ́ máa mingle pẹ̀lú wọn, mi ò dẹ̀ fẹ́ máa mince words pẹ̀lú wọn. Ṣé ẹni tí ò kí la máa ń pè wọ́n gbà tá wà ní school, NFA, no future ambition. Tó òun lèmi fẹ́ jókòó tì kájọ máa rojọ́ ẹ òbú lágbájá, òbú tàmẹ̀dù, ẹ ó dáa, ẹ tó bá ti bu mọ́, èmi náà ò ní bú kíní mọ́. Àwọn wèrè táwọn yẹn lèmi fẹ́ jókòó tì máa bá rojọ́. No, bọ̀ǹgbà tí yẹ̀yẹ́ wọn bá dé, tí àṣírí wọn bá dé, àwa ó mú wá, a máa fi ṣe àlàyé fúnra wa láti máa la àwọn tó ń tẹ́tí sí wọn, tí wọ́n ń gbà wọ́n gbọ́ lọ́yẹ̀ pé tó tán tó ń ta sọ fún yín, ṣé rọ́ ni àbóòtọ́, tó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀. Ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta gbogbo wọn náà ti ń jáde, tara ń ta wọn tí wọ́n ń pariwo. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tó ti ń parọ́ pé à torí kí ìlú lè dáa la ṣe ń ṣe é, nǹkan tó yẹ ká ṣe là ń ṣe, ni wọ́n ti ń jáde ńsìn, tí wọ́n ti ń bínú, tó ń sọ̀rọ̀, tán dẹ̀ ti ń jẹ́ kó yé yín pé torí owó làwọn ṣe ṣe, kò sí nǹkan míì. Bẹ́ẹ̀ ni àtọkùnrin àtobìnrin wọn, àtọmọdé àtàgbà, ara ti ń ta wọ́n sì nítorí pé nǹkan ò fẹ́ gba ọ̀nà bí tí wọ́n rò pé yóò gbà. Ọ̀rọ̀ ti ń bá bòmíì yọ, ọ̀rọ̀ àná ti ń di bá míì mọ́ wọn lọ́wọ́, ojú tó mọ́, òǹkàlùkù wa ń jáde, wọ́n ń fohùn lẹ̀, wọ́n ń sọ̀rọ̀. Ẹnìkan wà tó jẹ́ pé ohun tóun yàn láàyò ni pé kó jáde kó ṣáà máa bú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Lélẹ́yìí tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá dẹ̀ mọ sórí yẹn dáadáa, ever before Yorùbá Nation, tábà ní ẹni tí ń pa òun àti olóyè pọ̀, á lóore ni olóyè fẹ́ ṣe fún àbí ni wọ́n ṣe é, ó ṣe wá dà báyìí. Yes, mo lè máa báyàn jà, àbí o lè máa báyàn jà kó ní wàá bà tẹnìyẹn jẹ́, àbí kó ní ẹnìyẹn máa parẹ́ máyé lójú. Bọ́lọ́n bá fún mi lágbára, tọ́lọ́n bá fi agbára sí sàkání mi pé kí n ran ẹnìyẹn lọ́wọ́, kí ìmọ̀ ẹ̀ àtèrò ẹ̀ kó má ṣẹ lórí ẹ̀, tí n bá ṣe, mi ò jẹ̀bi ẹ, mi ò dẹ̀ owe ẹ ní anything. Ìyẹn ò dẹ̀ sọ pé kó máa lépa ẹ̀mí mi kiri àbí kó máa bà mí jẹ́. Èyí tó tún fara pẹ́ ni pé tá a bá sọ fún àwọn èèyàn kan pé ìdí tẹ́ fi máa rẹ́lòmíì tó máa máa pariwo Ìgbòho ṣà, tó máa máa bú u, àbí tẹ́ máa rẹ́lòmíì gan tí ò ní interest nínú ohun tá à ń ṣe, tó náà máa jáde tó máa ní Yorùbá Nation ní o, Ìgbòho ní o, because olóríire èèyàn ni Ọlọ́run ṣe ọ̀gbẹ́ni yẹn. Kò sí eléyìí tó porúkọ ẹ̀ sí, yálà ó jáde wá bu òun ṣépè fún òun parọ́ mọ́ ni, àbò sọ ní dáadáa, térò ò ní wá wú ẹ pé kí ló sọ nípa Ìgbòho. Ọ̀pọ̀lọpọ̀ ti wá rí bẹ́ẹ̀.
Wọ́n á wá jáde. Tó bá ti dàbí pé change fẹ́ ṣàfẹ́rẹ́ lọ́wọ́, àbáwọn èèyàn ò wo péjì wọn mọ́, àbí nǹkan ti fẹ́ rí bákan, wọ́n á gbé ọ̀rọ̀ Yorùbá Nation sẹ́nu, because ìyẹn ló ń jáwó. Yorùbá Nation ló ń jáwó, Ìgbòho ló ń jáwó. Yes, Ìgbòho ló ń jáwó, Yorùbá Nation ló ń jáwó. That is why you see some people attacking us. Ìgbé yẹn, àwọn náà ń ṣe Yorùbá Nation yẹn, they wá ní àwọn ọmọ ìran kíran kan láàrin wa tó jẹ́ pé má ṣàǹfààní làwọn, wọn ò wáyé wọn wá ṣe nǹkan rere. Tán bá jàjà ríbi tán ti ń ṣe nǹkan rere, tán bá wọ ọbẹ̀, wọn á dàbẹ̀ rú ni. A ní wọn tán rápálá wọ àárín wa. Àwọn yẹn náà wá ń ràn wọ́n lọ́wọ́, wọ́n bá wọn bu ẹ̀tù síná tó fẹ́ jó kó lè jó dáadáa. Tẹ́ bá lọ worú wọn nísìnyí, wọ́n ti di ọ̀rẹ́ pẹ̀lú àwọn tó ń tẹ̀lé olóṣèlú tán sọ pé Yorùbá Nation wo náà ń ṣe. Ẹ rí i pé nísìnyí, ara fọ́nrán tí àwọn tí ó ń bú wa tọ́jọ́ ń ṣépè ńgbà yẹn, tán láwọn ń ṣépè, tó jẹ́ pé àwọn ọmọ wọn náà ń ṣépè fún, ṣùgbọ́n tán rò pé àwa làwọn ń bá wí, tán jọ kọjú sí gbogbo wa ńgbà yẹn, tán ń bá wa jà, àwọn sọ àwọn yẹn dọ̀rẹ́ báyìí. Ọ̀rọ̀ táwọn yẹn sọ ńgbà yẹn tán fi ń parọ́ mọ́ wa, òun làwọn mú sí tán fi ń ṣètò, tán sọ pé yẹn àwọn rò pé bóyá àwọn ń ba Ìgbòho jẹ́, àwọn ń ba bàbá Akíntóyè jẹ́. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ bíra yín léèrè pé ṣé lóòótọ́ lóòótọ́, ṣé nǹkan àtọkàn kan ni irú ẹni yẹn ló fi bá wa rìnrìn àjò Yorùbá Nation látilẹ̀, àbó ohun tó fẹ́ jẹ tó fẹ́ mu ló wá wá? Nítorí tó bá jẹ́ ọ̀rọ̀ Yorùbá Nation ló ń sọ, kò yẹ kó lọ lẹ̀ jẹ́ àpò pọ̀ mọ́ àwọn tó ń tẹ̀lé olóṣèlú tán wá ń gbìyànjú àti ba Yorùbá Nation jẹ́ pé káwọn aráàlú má tẹ́tí, irọ́ ni wọ́n ń pa o, táàmù ni wọ́n ń ṣe o, wọ́n kàn ń gbowó ni o. Kó wá jẹ́ yẹn ìwọ máa wá lóun sìn, ìwọ náà dẹ̀ ló ń ṣe Yorùbá Nation, kò fẹ́ gbòmìnira ilẹ̀ Yorùbá rárá. Orí ẹ̀ ò pé, o sì tún lálámọ̀ràn gidi. Torí ẹ̀ bá pé, ò ní ṣe bẹ́ẹ̀. Àìmọye nǹkan tó wà ńlẹ̀ tí ò ṣe àràbù, tí ò ṣe rọ́, tá a lè gbé jáde nípa ọ̀pọ̀lọpọ̀ yín, ṣùgbọ́n tá a kàn wò ó pé so necessary, so necessary, do we need that? No, kò necessary, we don't need it, kò necessary. Eléyìí ó ṣe pé wọ́n fẹ́ parọ́ mọ́yàn o, àbáràbù o, tó jẹ́ pé tó bá délẹ̀ gan, ẹ̀yin gan ò ní lè sọ pé rárá, irọ́ ni wọ́n pa àbẹ́mi kọ́. Gbogbo èèyàn máa ti mọ̀ pé eléyìí ò sí kinní kankan. But it's not necessary. A ní láti máa ṣe yẹn. Yes, gbẹ̀yìn ò lọ́pọlọ, ẹ̀ ní rònú débẹ̀. Tó bá jẹ́ lóòótọ́ Yorùbá Nation lẹ́ ń ṣe, òmìnira lẹ Yorùbá lẹ̀ ń wá, àwọn nǹkan kan wà tí ò bójú mu, tí ò yẹ ká máa bá lọ́wọ́ yín. Gbogbo bó ṣe wù kó rí, gbogbo bó ṣe wù kẹ́ ẹ ní ẹjọ́ àrètẹ́fẹ́ rò tó, àwọn nǹkan kan wà tí ò yẹ ká bá ní sàkání yín, tó yẹ pé gbogbo ẹ̀ lẹ ti ṣe, gbogbo ẹ̀ la bá lọ́wọ́ yín lélẹ̀, tó ń ṣàfihàn pé kò í ṣèfẹ́ ọmọ Yorùbá lẹ ní tẹ fi ń ṣe ohun tẹ̀ ń ṣe. Àtẹnujẹ ló ń bá yín débẹ̀ bíi tàwọn tó tẹ̀ lólóṣèlú. Ṣẹ̀wárẹ́ tó tẹ̀ lólóṣèlú yẹn, òun tún better yín, nítorí pé ó gbójú síta, ó jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé olóṣèlú lòun tẹ̀lé, ohun tóun fẹ́ jẹ lòun ń wá. Ẹ̀rí pa sọ̀rọ̀ kan gbà tá a bẹ̀rẹ̀, mo ní ká máa ní àkíyèsí gbogbo ibi tá a bá wà, kọ́lọ́run gbà wá lọ́wọ́ ẹni tó ń sọ ni tá a sọ. Sẹ́wọ̀n pé èèyàn tó bá ń báyàn jà tó ń sọ̀yàn, èèyàn ti mọ̀. Tó bá ti rí, wàá ti mọ̀ pé à kí ni lágbájá ń wá ń bì, ṣé ìṣe kó dọ́gbọ́n fẹ́ ṣe mí lọ́ṣẹ́. Ṣùgbọ́n èèyàn tí ó rò pé ọ̀rẹ́ ẹni kò ní nǹkan kan tó fẹ́ ṣe fún ẹ, tó sì jẹ́ pé rò burúkú ló wà nú ẹ, òun gangan ló burú jù. Òun náà ṣe máa ń ní ẹ̀yìnkùlé òun lọ̀tá wà, inú ilé la ṣe ní ń gbé. Ẹ̀yìnkùlé lọ̀tá wà, inú ilé òun la ṣe ní ń gbé. Ohun tán fi máa ń sọ bẹ́ẹ̀ nìyẹn. Tòrọ́tọ̀ lẹni tí àwa ń rò pé ó ń kọjú ìjà sí wa, ó sì yẹ ká mọ̀, ká máa gbáradì. Ṣùgbọ́n ẹni tá a jọ ń gbénu ilé gan, tá a retí wàhálà látọ̀dọ̀ ẹ̀, òun gangan gangan ló wá ń ṣe kíni, tó ń ṣe nǹkan tó ń pààyàn lára. Irú ẹni bẹ́ẹ̀ tó bá wà ń sàkání ẹ̀, bó bá ní nǹkan kan tó fi ṣèṣúra, tó bá mọ̀ nípa ẹ̀, Tó bá lè bà á jẹ́, yóò bà á jẹ́ láì jẹ́ kó o mọ̀. Á máa bà á jẹ́ torí pé kágbára ọ̀tá tó wà ń ta yẹn kó lè ka ẹ̀. Bí ò bá fẹ́ fúnra rẹ̀ yanjú ẹ̀ kán má bàa lóun ló ṣe é, ohun tó bá mọ̀ tó lè fi pa ẹ́ lára tágbára ọ̀tá ẹ̀ tó wà ń ta ó fi ta ẹ̀, òun ni ó máa gbìyànjú láti ṣe, òun ni ó máa ṣe fún ẹ. Yóò sì máa rẹ́rìn-ín sí ẹ. Ajẹnifẹ́ni, eku kan wà wọ́n máa ń pè lájẹnifẹ́ni, ní ìmọ̀ kò jẹ mí lẹ́sẹ̀ rí, ṣùgbọ́n mo ti rí àwọn tó ṣe rí. Wọ́n sùn, ìgbà tán jí báyìí wọ́n á kàn rí wọ́n ti fi nǹkan ha wọ́n níbi ègìgì ẹsẹ̀ yẹn, gbogbo bẹ̀ á wá ṣe. Wọ́n máa ń pe eku yẹn ní ajẹnifẹ́ni. Ìdí tó fi jẹ́ pé gbà tó ń sùn tó ń ṣe wọ́n lọ́ṣẹ́ yẹn, wọn mọ̀ ni pé bó ṣe ń ṣe, tó bá ti jẹ́ díẹ̀, á fẹ́ yìí sí, á dùn mọ́ ẹ lójú oorun, o ò ní mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀. Á rọra máa á tún fẹ́ yìí sí, wọn wà ní mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀tá tó bá jókòó tí ẹnu lé tó mọ̀ pọ̀ta ni, tó rò pọ̀ rẹ̀ ni, irú ọṣẹ́, irú nǹkan tí wọ́n máa ń ṣe nìyẹn. Wọ́n á ti ṣe èèyàn yẹn láburú tán kẹ́niyẹn tó mọ ohun tó ń ṣẹlẹ̀, nítorí pé kí ni? Ọ̀tá ló mú sẹ́gbẹ̀ẹ́ tó ń pè lọ́rẹ̀ẹ́. Irú ìwà tí ẹ̀yin yẹn tẹ̀ ń wù yẹn, òun nìyẹn. Ẹ wá wo àwọn títa, wọ́n pa gbogbo ariwo tán pa wọ́n nítorí kílùú lè dá ní àwọn tí mọ̀ pé scam ní Yorùbá Nation. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta àti ń rí gbogbo wọn tó ń pariwo nígbà tọ́rọ̀ bẹ́ẹ̀ rìn yọ. Àti rí ìyá tó máa ń pariwo lójoojúmọ́, tó máa ń ṣépè yẹn, ó ti ń ké nísìnyí, ó ti ń sunkún pé tán bá lọ gbé àwọn orúkọ tí ìṣorúkọ tàwọn wá, wàhálà ó wà ń bẹ̀, nítorí pé torí káwọn lè jèrè, káwọn lè gba adùn bẹ̀, kán lè fún àwọn ọmọ àwọn níṣẹ́. Now think about it. These are the people that told you they want Yoruba land to be better, but they are now saying, "Ah, after all my effort and everything I did so that you can do something for me and for my children, so now it looks like you are going to do it for some other people. No, it's going to be a total war." You see, that tells you their mindset. That tells you what they have set out to do right from the onset. That was what they were after. And that was what we were telling you all. Okay? Don't listen to these people. They are only trying to look out for themselves. They just need money and then they need to fix themselves up. They don't care about the rest of you. Àwọn ni wọ́n máa ń sọ ọ̀rọ̀ bíi pé o rẹ́sẹ̀ wèrè o bú, ṣé téèyàn gidi ló fẹ́ bù? Why do you even have to cut ẹsẹ̀ wèrè? Why not help that wèrè to heal? Why not help that wèrè to understand that something is wrong with you, wèrè, and I have a solution to your problem? Why must you take advantage of that mentally derailed person's situation? Why not educate him? Why not show him the right way? Pé no, don't act this way. Do it this way so that people will respect you. The way you are doing it right now, people will cheat you. I don't want them to cheat you. Why must you hurt him the more? Irú mentality táwọn gbé sórí nìyẹn pé ah, ó dàbí ọ̀rọ̀ tí mo gbọ́, mò ń wo kinní kan tí bàbá gbàgede mọ́ ṣe níbi tí wọ́n ti ń fi fọ́nrán àwọn tó lọ ń ṣòwò àjò owó oríṣiríṣi. Wọ́n wá sọ̀rọ̀ nípa fọ́nrán ìyá kan tá a rí tó pe rẹ̀ ní wòlíì tó ń ṣàdúrà níbi tí wọ́n ti bí ọmọ tuntun. Nínú àdúrà tó ń ṣe fọ́mọ yẹn ni pé òun náà máa bá wọn kówó jẹ ní Nàìjíríà yìí. The people sitting there, some people didn't want to say amen, but they have to, because wọ́n wò ó pé kán má lọ wo àwọn bíi pé àwọn ilé ò nífẹ̀ẹ́ ọmọ yìí. Nǹkan tó ń sọ wá dà nìyẹn. Because if that woman calls herself a prophet and she said that, ẹ béèrè lọ́wọ́ ara yín, irú ẹ̀kọ́ wo ni irú obìnrin yẹn ó máa kọ́ àwọn tó ń lọ ilé ìjọsìn? So definitely ó máa máa sọ fún wọn pé wọ́n bá ń ṣiṣẹ́ ìjọba, tán bá rówó tó yẹ kán fi túlùú ṣe, tí wọ́n kó jẹ, tí wọ́n mú ìdá mẹ́wàá wá, kán tètè ṣe é, Ọlọ́run ò bínú sí i. That's why we are the way we are. That's why we find ourselves where we are. Ẹ tún wo another aspect of it. Kí ni àwọn tó dá ìrìn àjò irú, kí ni wọ́n fi tú ọ̀pọ̀lọpọ̀ jẹ? Ọlọ́run sọ fún mi pé, Ọlọ́run wí pé, Ọlọ́run sọ fún mi pé, Ọlọ́run wí pé. You see, We so much believe in this stuff. And then we always listen to people with sugar-coated tongue. Look at me talking right here, doing this right now. How many people do you see here? But I promise you, if Femi Fani-Kayode comes out now and is speaking, all of them will be right there listening. Because Femi Fani-Kayode has a sugar-coated mouth, a tongue. He knows what to say. He knows what they will like. That's what he will bring out and talk about. And all of them will go there. If I should start talking rubbish, jargons right now, talking about male and female private parts and bad stuff, you will see how many people will troop in here right now listening to me. You will see how many people will troop in here, and you will see them dropping money, doing all sorts of things for me because I'm saying jargon, because I'm saying rubbish. But when you are talking about things that will move us ahead, that will help us to develop, no, people are not interested in that. They don't want to listen to that. But we are happy for the few that are ready, because that's a pointer. That's an indication that we are not just speaking into the air, that some people are interested in what we are doing. And like I do say, if it is only two people, then I know that I'm doing something and I'm doing well, and I will keep doing what I'm doing. Now, back to what I was talking about. Wọ́n bẹ̀rẹ̀ sí pariwo. Ah, wọ́n ti kó orúkọ kan jáde o, orúkọ wa ò síbẹ̀. Ń gbóná ti ráwọn eléyìí, àwọn wèrè, àwọn tí ò tẹ̀lé ẹgbẹ́, àwọn ni wọ́n kó síbẹ̀. They are now saying, ah, ládùúgbò wàhálà tí mo ṣe, torí kílẹ̀ rò pé mo ṣe ń ṣe, torí owó ni, torí kí wọ́n lè fọ́mọ mi nípò, torí kán lè ṣe kinní. Nígbà yẹn tá à ń sọ pé torí nǹkan tán ṣe ń ṣe nìyẹn, wọ́n ní rárá, wọ́n ní rọ́ọ̀là ń pa máwọn, wọ́n láwa ló lè. Èmi tí mo jókòó níwájú yìí, I do say it and I will say it again. Ẹni tó bá ní mo ti gba one kọ́bọ̀ lọ́wọ́ òun látijọ́ tí mo ti ń sọ̀rọ̀ agitation, kó jáde, kó gbé evidence wá, kó gbé fún gbogbo ayé, kó má bò mí láṣìírí, kó jáde. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, let me tell you, if you don't know your value, here is the trick. Remember, I think about a year ago, this man called Nkem Owoh tó máa ń ṣeré yẹn, Nkem Owoh tó máa ń ṣeré English àti broken yẹn, bí ọmọ Ìgbò ni. Ẹ rántí ìgbà tí wọ́n lọ bá, tí wọ́n fẹ́ gbowó fún pé kó wá campaign fún Tinubu? Remember what he said? Ó ní kán fi òun lẹ̀, kó gba owó yẹn, ó lóun ò campaign. And I said it that time, mo ní what most people don't understand, wọ́n ní, ah, àdúró owó tán fẹ́ gbé fún, owó tán fẹ́ gbé fún ó pọ̀ ju owó tán gbé fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣeré, tó yẹ pé gbà tán pé àwọn báyìí tán kàn ju owó sí wọn, àwọn sáré bẹ́ mọ́, wọ́n tẹ̀lé wọn, wọ́n ń jó kiri, wọ́n ń pariwo. Owó tán fẹ́ gbé fún Nkem Owoh tán fi lọ, ó ju owó tán fi ń fún gbogbo wọn lọ. But the man turned it down. Mo wá sọ fẹ́ nìkan, mo ní ẹni tó mọ nǹkan tó ń ṣe nìyẹn. Why? Because ọjọ́ yẹn gangan òní value man yẹn tún lọ sókè sí. If they were giving the rest of them 5 5 million, they brought him about 20 million. He turned it down. If another politician wants to come to him, he already know he's not going to take 20 million, because somebody already offered him 20 million. He turned it down. Tó bá máa wá, á fi kún 20 million yẹn, which I know. Ẹni torí ẹ pé ó máa turn it down because he has values. Ó mọ nǹkan tó ń fẹ́, ó dẹ̀ mọ nǹkan tó ń retí. He's not after money. He's looking for a reasonable, matured, kind and intelligent person tó fi pé okay, or perhaps òun náà ti wo situation tó wà nílẹ̀ bíi titi wa pé nobody can make this thing right anymore. Bóyá ó láwọn thoughts kan tó ń lọ nínú ẹ̀, but tí ò lè sọ síta torí kán má bàa ba career ẹ̀ jẹ́. But ó mọ̀ yín pé òun ní opinion, òun dẹ̀ ní right láti má accept owó lọ́wọ́ anybody. But by turning that money down, value ẹ̀ ó lọ sókè, respect tí wọ́n máa fún ó lọ sókè. Even the politician that offer him that money will respect him.
For the rest of his life, because a máa rò pé, ah, kò fún wọ̀wọ́ in 20 million, kò gbà. These are the type of people I want in my corner, because he knows what he wants. This is somebody that will not sell me out for money. Kò lè hate ẹ̀, ó kàn máa rò ó sínú pé, ah, I wish this guy would be in my corner. Àwọn eléyìí ní standard, wọ́n ní virtue, wọ́n mọ nǹkan tó ń ṣe. Àwọn kan kóra wọn jọ, wọ́n sáré kiri, àwọn wọ́n sá kiri, àwọn ní aṣíwájú blogger. Let me tell you, I don't know how much they have given you and I don't know how much they promise you, but I'm telling you right now, if you don't know, as I'm sitting here, ká ní mo fẹ́ ni owó tó ju gbogbo owó tó ti ń fún gbogbo yín tó jù lọ, wọ́n ti fi lọ̀ mí. Yes, mi ò tún sọ ọ̀rọ̀ táwọn alálùmọ̀kọ́rọ́ yóò ní $30,000 o. I'm not talking about that right now. Wọ́n ti mo mọ̀yàn tó ti pè mí tó ní, "Please stop this thing, máa bọ̀ ń bí, wá máa sọ̀rọ̀ ń bí, tí ẹ máa jáde kí wọ́n náà tẹ̀ wá máa ṣe báyìí. Tell me you will do it." Kó dẹ̀ fún mi l'account number, máa drop owó sínú account ẹ̀. But you see, I told the person, I'm not doing this for money. It's not about money. Èló lẹ fẹ́ fún mi tí mi ní padà ná tán? Èló lẹ fẹ́ fún mi tí mi ní padà ná tán? Mo máa padà ná tán ni. I'm only saying this torí pé ẹ̀yin kan ti rò pé owó tó ń fún yín yẹn òun ni the ultimate, but I'm telling you right now, ẹ ní value níwájú wọn. Bí mo ṣe jókòó yìí, mo wà more valuable than you níwájú wọn. Wọ́n respect mi jù yín lọ, because the money they want to offer and pay to me, mi ò rò pọ́n tí ì fún yín nírú ẹ̀ pé kẹ́ ẹ gbà. Owó tó ń pín fún yín, tẹ́ ẹ lọ ń pín yẹn, kò tí ì sí anybody nínú yín tó gba irú owó tí wọ́n fẹ́ fi lọ̀ mí tán fẹ́ fún mi. Gbogbo ẹnu ni mo lè fi sọ, and I turn it down. And I know bí mo ṣe ń sọ̀rọ̀ yìí níwájú wọn, value mi tún lọ sókè ni pé bọ̀bọ́ yìí mọ nǹkan tó ń ṣe. It's not about money. Olówó ló máa ń sọ pé nǹkan tó bá ṣe sí ilẹ̀ ló máa gbé, but when people like them look at people like us, wọ́n á máa wò pé àwọn eléyìí, ọ̀rọ̀ tí wọ́n kú òun pé nǹkan tó bá ṣe tilẹ̀ ló máa gbé. Nǹkan táwọn eléyìí bá ń fẹ́ ni wọ́n ń fẹ́. You cannot buy them with money. That is your value. Tó wá ráwọn èèyàn tán bá mọ̀ ẹ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa respect ẹ ni. Yes, ìyà lè máa jẹ́ táwọn èèyàn máa rẹ́rìn-ín, but guess what? Oníyì, oní prestige. Wọ́n lè má sọ lójú ẹ̀, wọ́n lè máa ridicule ẹ̀ torí pé thinking pé when we ridicule him, ó máa padà wá, àwa gba owó abá wa máa ṣe, kò ní sọ̀rọ̀ nípa wa mọ́, àjọ máa dàrú. But tó o bá lè grow thick skin, kó má dá wọn lóhùn, wọ́n lè má fẹnu wọn sọ síta sẹ́, wọ́n á máa sọ lẹ́yìn ilẹ̀kùn nulẹ̀ pé, "That guy is a man of virtue. If I can get him in my corner, on my side, I will go to sleep with my eyes closed," because wọ́n ti gbé ẹyẹ wo nìyẹn, wọ́n ti rí ẹ pé no, you are not somebody tí ẹnìkan kan máa dé tó bá wà pẹ̀lú àwọn tó dẹ̀ dúró pẹ̀lú àwọn tó sọ fáwọn pé, "I'm giving you my word, I'm with you," pé èèyàn kankan ò lè bá ẹ̀yẹ pé kò pa àwọn lára, ọkàn wọn á balẹ̀, unlike the other ones tó jẹ́ pé wọ́n kàn ju 2 million àbí 5 million tí wọ́n ti ya wèrè, wọ́n ti ṣetán láti ṣe anything. Irú àwọn yẹn, wọ́n á máa wò wọ́n ni pé àwọn eléyìí, ẹ ṣáàjà máa fún wọn ní nǹkan tí wọ́n wáyé wọn wá gbà, kán máa jẹ̀yà tán wáyé wọn wá jẹ, kán máa jẹ lọ, ká máa rí wọn pè ránṣẹ́. Irú ìwọ gan tó bá padà end up láàrin wọn bẹ̀ yẹn, eventually ibi tán máa gbé ẹ sí kì í ṣe ibi tán to àwọn sí. Ara rú àpẹẹrẹ irú ẹ̀ òun lẹ rí yẹn. Ẹnìkan wá jáde tó wá ń pariwo ẹ àti lórúkọ àwọn kan tí ò ṣe nǹkan kan ń bẹ̀. Yes, because wọ́n rí pé àwọn yẹn ní dignity, wọ́n ní value ju ẹ̀yin lọ. Wọ́n rẹ́yìn gẹ́gẹ́ bí ọmọ aláta aláriwo tó wá bá wọn pariwo lórí internet ni. Ẹ dẹ̀ ti ṣiṣẹ́ yín, iṣẹ́ yín ti tán. They have paid you what they will pay you, and they will still give you some little change.
Gbẹ́ gbàgbé bó ṣe jẹ́. Ṣé ẹ ti rò pé wọ́n ń kó yín lọ Aso Rock àbí? Bóyá nínú yín tiẹ̀ ń rò pé bóyá òun ó jẹ́ mínísítà jọ́. Kí ló ṣe tó fi deserve mínísítà? Ó betray àwọn èèyàn. Ó wá rò pé orí olóṣèlú ò pé ó máa gbé ẹ sẹ́gbẹ̀ẹ́. Ó mọ̀ pé ó máa padà betray òun náà ni. That's why he wouldn't do it. That's why he won't do it. Ẹ jẹ́ n tó fún yín lápẹẹrẹ kan. Ẹ wo man tán pa ní Ọ̀yọ́ State nígbà yẹn, few years back. Ó dà pé ó ti ń lọ bí 3 or 4 years now. Man tán ń pè ní Sugar, ẹ wo man yẹn. Did you see how far he went? Ẹ ìgbà kan òun náà máa ti bá wọn du ipò bíi governor rí ní Lagos. Ó tiẹ̀ dàbí pé ipò governor yẹn tó dàbí pé wọ́n rò pé ó ń dù. I'm sorry to say, I don't have the evidence to back it up, but based on what most people are saying, which I can also bring out videos níbi tí wọ́n ti takùrọ̀sọ, tí wọ́n ti ta òun síra wọn, òun àti man kan báyìí. Nígbà yẹn, man yẹn jẹ́ minister for kíkẹ́ níná. Wọ́n pàdé níbi event kan. Man yẹn wá gbowó kékeré lẹ̀, ẹni tó sì wà nù government, but Sugar òun gbé owó ńláńlá lẹ̀. Àwọn àfáà yẹn wá ń hail Sugar. Ànígbà yẹn, Sugar ń bá bàbá yẹn du post, tí bàbá yẹn sọ pé, "Ẹ bá mi sọ fábúrò mi pé kó filẹ̀ fáwọn náà." Ìgbà tí wọ́n pa Sugar, a lot of story la gbọ́. Àwọn kan ní ó lọ́wọ́ nǹkan kan ṣe pẹ̀lú kínní ẹ̀ bọ̀. Nǹkan tí mo fẹ́ bring out gangan ni pé àtìgbà tèmi ti mọ ẹni tó ń pè ní Sugar, kọ́lọ́un fọ̀run kẹ́ o, I don't have any beef against him. I've always known him as a righteous, God-fearing and a benevolent person, because ó máa ń ṣe charity. Bá a ṣe ń gbọ́ charity ẹ̀ lórí àwọn show lórí rédíò là ń rí lórí TV. Bọ́ngbà tó kú tán, kí ni nǹkan tá a gbọ́? Wọ́n ní iṣẹ́ ọwọ́ ẹ̀ ò mọ́. Wọ́n ní iṣẹ́ ọwọ́ ẹ̀ ò mọ́, wípé ìgbà tó wà ní school, kódà wọ́n sọ sọ sọ, wọ́n sọ débi pé ó wọnú wọ́ọ̀dù lọ ní maternity lọ́sítù lógùn State, ó kó ọmọ, ṣé bí ọmọ 20 àbí 21, àwọn ọmọ òòjọ́ tán bí, ipò kó wọn lọ, wọn ò mọ ibi tó kó wọn lọ. Wọ́n ń dárúkọ ẹ̀, wọ́n ń pa orúkọ ẹ̀ mọ́ gómìnà gbà kan lóògùn State. Wọ́n lòun ló ń ṣiṣẹ́ fún. You see, at the end of the day, nǹkan tó mọ̀ jẹ yẹn náà ló padà ṣekú pa, tó bá jẹ́ lóòótọ́ ní gbogbo nǹkan tó ń sọ wípé ó ṣe, of which some people still came out pé rárá, kò rí bẹ́ẹ̀, wípé gbogbo ìgbà tó ń sọ yẹn, OPC ló ń ṣe. Ara àwọn tó ń help láti máa dáàbò bò lú, láti fọ̀lú mọ́ ni pé àwọn tó ń sọ pé ó lọ máa ń mú nílé, pé ó máa ń nà, ó máa ń yọ̀bọ̀n sí wọn, pé àwọn ọmọ cult ni. Àwọn kan ní rárá, pé òun gangan gan fúnra rẹ̀ cultist ni, ó dẹ̀ ń ṣiṣẹ́ fún governor báyìí báyìí ni, mi fẹ́ máa dárúkọ, ó ń ṣiṣẹ́ fún governor báyìí báyìí ni. Ẹ kódà kan lọ béèrè, ó lọ sọ́sítà báyìí báyìí, ó kó àwọn ọmọ òòjọ́ tán bí lóòjọ́, ó kó ọmọ bíi, ṣé bíi 20 àbí 21. Ẹ jọ, my question then was, okay, gbogbo ẹ̀yin tẹ́ jáde tẹ́ wá ń sọ̀rọ̀ yìí, where were you when all this was happening? Where were you nígbà tọ́gbẹ́ni jáde tó gbàpò tí ìbò kó tó di pé wọlé? Why didn't you say all this? Why did you wait until he became a senator? Why did you wait until he was killed before you are now telling us this? Because a lè lọ pé òun wá mọ́ kó wá rojọ́ títí ẹ̀ náà, ẹjọ́ tí yín là ń gbọ́ bọ̀. Òun ò sí láyé mọ́ láti wá defend ara ẹ̀ pé irọ́ ni wọ́n ń pa mọ́ mi. Ẹnì kan kẹ́rìí jáde, tó dà tẹ́ bá kẹ́rìí tó jẹ́rìí irọ́ jáde, á lè sọ pé ẹ̀rí irọ́ leléyìí. Ó ti kú tán là ń gbọ́ oríṣiríṣi ìròyìn pé à Sugar kinní kan ni o, ó ṣe báyìí, ó ṣe gbá yíya kinní kan kinní kan. Then pàdí mi ó ṣe show yẹn gbà yẹn, oríṣiríṣi èèyàn bẹ̀rẹ̀ sí pé wọlé. A lot of people calling, testifying to what some people said pé, "Yes, I was there, I witnessed it." But my point still remains. I don't know if I should believe them, because the man you are talking about is now dead, and he died a violent death. Somebody waylay him and started firing, and they killed him. They waylay his convoy and they started spraying bullets on them, and they killed him. Èmi mọ̀ pé wọ́n pa nípa Oró ni, and it was politically motivated. But wọn jẹ́ kí anybody sọ̀rọ̀ nípa incident yẹn. What came out was, ah, láyé ìgbà tí Sugar wà ní school, àwọn nǹkan tó ń ṣe, tó ń ṣe, tó ń ṣe, tó ń ṣe ní o, ah, nǹkan tó jẹ́ lóye o, iṣẹ́ ọwọ́ ẹ̀ ló pa o. So rather than for us to concentrate on, okay, àwọn wo ló wà nídìí bọ́n ṣe pa, kí ló ṣe tán fi pa, and then why tán ṣe fi òfin sọ́wọ́ ara wọn láti pa in a violent way? No, we were all diverted somewhere else pé, ah, apààyàn ni o, kódà ó máa ń gbé ọmọ òòjọ́, ó lọ máa ń kó ọmọ òòjọ́ nínú wọ́ọ̀dù lọ́sítítù. Mo dẹ̀ ara question tá à ń béèrè nígbà yẹn ni pé, ṣé nínú Nàìjíríà wa yẹn náà, kí wàá níṣẹ́ ọlọ́pàá, kí níṣẹ́ sójà, if an individual, somebody that is not a military, not even a military man, can go into an hospital and kidnap newly born children? A sọ̀rọ̀ one child o or two o, we are talking about children. Ipò dẹ̀ kó wọn lọ, and irú ẹni yẹn ó dẹ̀ rise to the top to the extent oúnjẹ senator ní Nàìjíríà. Tẹ́lẹ̀ pé something is not right. Mo fi ń ṣe àpẹẹrẹ fún ẹ̀yin tẹ́ ń sátẹ̀ lólóṣèlú. If you feel that's the right way, torí tó bá jẹ́ pé story tó ń sọ nípa máa yẹn, bó bá jẹ́ bó ṣe rí nìyẹn lóòótọ́, tó dẹ̀ end up síbẹ̀ yẹn, shouldn't you learn? Should that not be an experience for you pé àtúbọ̀tán nǹkan tẹ́ ń ṣe yìí kò ní dáa, ibi tó máa padà já sí, àwọn tẹ́ ń ṣiṣẹ́ fún, tẹ́jọ́ ń jẹ, tẹ́jọ́ ń mu iná ló máa padà ṣekú pa yín, because they don't trust you? Do you think they are trying to give you something that will make you become so bold and you will start challenging them? They will never do that. Peanuts tó ń fún yín yẹn, òun náà máa continue to give you for the rest of your life. They are not going to give you anything that will make you bold enough to challenge them. They are not trying to prepare you so that you can challenge their children in future. Because they are preparing the ground so that when they leave, their children can come in. And they are not going to empower you to challenge their children. Ìwọ ni wàá jẹ́ kórí ẹ pé no, mi ò wá sin orí olórí. Èmi náà gbórí tèmi wáyé. Oríire dẹ̀ ni mo gbé wáyé. Orí ológo lórí mi, màá dẹ̀ rógo mi lò. Ìwọ ni wàá sọ fúnra ẹ bẹ́ẹ̀. Kò sẹ́ni tó máa sọ fún ẹ, kò dẹ̀ sẹ́ni tó máa ràn ẹ́ lọ́wọ́ láti ṣe bẹ́ẹ̀, nítorí pé àwọn ọmọ tiwọn tí ò lógo, àwọn ọmọ tiwọn tí wọn ò kọ́, àwọn ọmọ àbí ìpabẹ́ tiwọn, wọ́n mọ̀ pé pẹ̀lú ògo tiẹ̀ àti ẹ̀kọ́ tí wọ́n ti ní àti ìrànlọ́wọ́ Ọlọ́run, àwọn ọmọ àwọn stand no ground beside you. So whatever they can do láti make sure pé ò ní jẹ́ competition fáwọn ọmọ àwọn, oko yẹn náà máa sánà fún ẹ. What some of you have done for them right now, if you rise tomorrow to challenge them, wọ́n máa pè yín ni pé, "Ọ̀gbẹ́ni, jẹ́ kó rí ẹ pé, wò ó, gbogbo àṣírí ẹ̀ níbí o. Tó bá yẹ pé o ti pààyàn fún wọn, o ti ṣe oríṣiríṣi, they will tell you. A máa tú àṣírí ẹ̀ síta ń sìn." Because think about it, ọlọ́pàá wà lọ́wọ́ wọn, sójà wà lọ́wọ́ wọn, ẹ́ gbogbo agbófinró Nàìjíríà abẹ́ wọn ló wà, adájọ́ gan wà lábẹ́ wọn. When it comes to Africa, there is no freedom, there is no liberty. Anybody that gets in power controls everything. Yes, they control everything. Now, ara àwọn tí wọ́n sọ pé èmi ò lè máa mince word pẹ̀lú wọn, mi ò lè máa dá wọn lóhùn. Ìgbà tó wá di ní àná, mo wá rí fọ́nrán kan lára àwọn fọ́nrán tó ṣe àtàn tẹ́nìkan ṣe. Mo mọ àáfàá tó ṣe fọ́nrán yẹn bọ̀, mi ní dárúkọ wọn. Màá play ẹ̀ fún wa ń sìn. Ó ṣeé ṣe kẹ́ ẹ ti gbọ́, ẹ lè ti gbọ́, bọ̀ èmi fẹ́ analyse ẹ̀, mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, torí ó bára topic wa tá à ń treat lọ́wọ́ ẹ̀, ó bá a mu wípé awífúnni kó tó dání, àgbàjàkadì ni. Ẹni tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, kì í ṣe pé ẹ̀rù ẹ̀ ń bà mí ni mi ò ṣe dárúkọ ẹ̀. Kì Dẹ̀ ṣe pé ẹ̀rù jẹ́ ń bà mí ni mi ṣe fẹ́ sọ̀rọ̀ sí bọ́mí lọ́rọ̀ ọba sọ, torí pé we are not on the same level. Level wa yàtọ̀ síra wọn gédéǹgbé. Nǹkan tó ń ṣe kọ́ lèmi ń ṣe, bóun ṣe ń behave kọ́ lèmi ṣe ń behave. You understand? So that's why I'm going to abstain from some things. Màá dẹ̀ differentiate and distinguish myself káwọn èèyàn lè mọ̀ yàtọ̀ láàrin èmi àti ẹ̀ wípé no, ajura wa lọ, towó kọ́, ìjàkadì kọ́, ti mímọ̀ èèyàn kọ́. Àwọn nǹkan míì wà tá a lè fi jura wa lọ tó dẹ̀ ṣe pàtàkì. A lè fọpọlọ jura wa lọ, both street sense and book wise. Ẹ gbàgbé ẹ̀, kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ mi. Yes, àwa lè má sọmọ ta, a lè má máa ṣe báyìí kiri ká máa pariwo, but on both sides, kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ mi. Yes, àwa lè má máa gúngò, a lè má máa sọ pé a ti ṣe kinní kan, àbá ṣe kinní kan, because we don't do that. Tó tí mo sọ yẹn yín, but ìyẹn ò mean pé béèyàn bá wá tákù wa pé we don't know what to do. No, ìyẹn kọ́. Now, ẹni lẹ́nujọ́ mẹ́ta ẹ̀, ó gbé fọ́nrán kan jáde, ó lọ gé fọ́nrán yẹn nínú news item kan ni, níbi tí idiot kan tí wọ́n ń interview tó ti ń sọ̀rọ̀, tó sọ pé òun mọ Ìgbòho, wípé I think ìgbà yẹn ni ọ̀rọ̀ kidnapper kò ṣe kidnapper tí everybody fi parọ́ pé Chief Sunday Adéyẹmọ Ìgbòho is not a kidnapper. Story yẹn is not a new story. Àti last year, I think early last year or late 2021, either late 2021 or early 2022, òní story yẹn. And ibi tó ti lọ gé story ọkọ àtìyàwó tí wọ́n gbá mú pé wọ́n kidnap ọ̀gá ìyàwó, wọ́n fẹ́ gba owó, òní story yẹn. I remember dáadáa, kò rú mi lójú. Ẹjọ́ tí wọ́n ń bi man tó ń sọ̀rọ̀ yẹn, ó yàtọ̀ sí nǹkan tó ń sọ, which will tell you pé it was a planting. Wọ́n sọ fún pé kó gbé orúkọ. Gbogbo ẹnu ni mo lè fi sọ, mo dẹ̀ lè challenge anybody on this. Ìwọ tó bá lọ wá fọ́nrán yẹn, tó bá jókòó, tó bá wò ó láti bẹ̀rẹ̀ dópin, láti ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn tán ti bẹ̀rẹ̀ sí fọ̀rọ̀ wá bọ̀bọ̀ yẹn lẹ́nu wò, tó bá wò ó dópin, wàá understand pé either the guy himself thought, "If I put Igboho's name in this, maybe I will get help or favour," or he has been told, tó bá ti rojú ẹ̀ dáàrin kan, gbórúkọ Ìgbòho wọbẹ̀. Gbogbo ìgbà yẹn ní àwọn èèyàn wọ̀nyí wọ́n tí mọ nǹkan tán fẹ́ ṣe pẹ̀lú Yorùbá Nation. Gbogbo ìgbà yẹn lẹ̀rù ń bà wọ́n tí apá àwọn ò ká wa, tí wọn ò mọ ibi tí wọ́n fẹ́ gbà wọlé, but they were looking for every means láti bà olóyè lórúkọ jẹ́, thinking pé táwọn bá bà lórúkọ jẹ́, táwọn ṣe gbogbo nǹkan táwọn ṣe yẹn, àwọn máa kill movement yìí. Òun la máa ń sọ fọ́pọ̀lọpọ̀ yín pé táwọn kan bá ń tàn yín tán ní ẹnìkan wà relevant, tán ń parọ́ mọ́ wọn, tán ń bú wọn, ẹ má join wọn, because àwọn tó ń sọ̀rọ̀ yẹn, wọn wà relevant, kò sẹ́ni tó mọ̀ wọ́n, kò sẹ́ni tó rí tiwọn rò. I promise you today, if Baba Akintoye and Igboho to say well o, I promise you, ẹ ní gbúrò ẹnì kankan nu wọn mọ́. Kò ní sí kankan nu wọn tán bí dáa tó gbọ́dọ̀ dùn pẹ́kẹ́. Òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ni mo sọ fún yín yẹn. Ìwọ tí ò bá wá yí ẹ dáadáa, just flashback, just rọra wo àárín fẹ́rẹ́fẹ́ pé wọ́n rọra sọ pé wọ́n mú Ìgbòho, rọra wo nǹkan tó ṣẹlẹ̀ kó tó tún di pé everybody gbóhùn pé ok, Ìgbòho wà ní Kútọ́nù, ok, wọ́n ti gba lọ́ọ̀yà. Ìgbà yẹn làwọn èèyàn tó ṣẹ̀ṣẹ̀ tó ń gbórí jáde, then táwọn onírọ́ náà ń yọjú, tí everybody ń yọjú, àbí? Ẹ má gbàgbé, ẹ pàdé mi lọ́la lọ́dọ̀ ìyáàfin Fúnkẹ́ Ìyálájé gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe every Saturday. Wíníwíní ọ̀rọ̀ wà lọ́la lọ́dọ̀ ìyáàfin Fúnkẹ́ Ìyálájé. A máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ṣọlá ọmọ Èkó, bọ̀bọ̀ wèrè yẹn, a máa sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́la. Yes, torí pé mo ti fi sọ́kàn pé bẹ́ẹ̀ la máa ti ṣètò yẹn lọ́la, òun ni ò ní jẹ́ ń sọ yẹn ń bìbà lénìí. That idiot tó pé ẹ̀ ní Ṣọlá ọmọ Èkó yẹn, We are going to talk about him tomorrow lọ́dọ̀ ìyáàfin Fúnkẹ́ Ìyálájé. Àǹtí mi, tẹ́ bá ń gbọ́, you can put the notice out. Lágbára Ọlọ́run, we are going to kick that tomorrow. Tòró ní láti, àwọn èèyàn ní láti mọ who he is, what he's doing. Yes, bó dẹ̀ ṣe wà yẹn, wọ́n bá ẹ̀ ni wọ́n gbowó fún ni, ó níṣẹ́ tí wọ́n gbé fún, ó ní nǹkan tó ń ràn pé kò ṣe. We are going to talk about that tomorrow. Ó dà pé aago 7 ilẹ̀ Yorùbá, then ó máa jẹ́ aago 2 tí wàá ń bì báyìí. Bẹ́ẹ̀ ni. Now, back to what I was saying. Ẹ lọ wo fọ́nrán yẹn dáadáa. Arákùnrin yẹn, wọ́n sọ pé kó mọ̀ọ́mọ̀ gbé orúkọ olóyè wọ̀ ni, because nǹkan tán bí, question tán bí tó ń dáhùn kó tó gbé ọ̀rọ̀ orúkọ olóyè wọ̀, ẹ rí i pé kò bára wọn mu, kò tiẹ̀ jọra wọn rárá, kò fi ibì kankan bára wọn mu. Wọ́n mú ẹ àtìyàwó ẹ pé ẹ gbìmọ̀ràn pọ̀, ẹ kidnap ọ̀gá ìyàwó ẹ. Wọ́n wá ń bi ẹ́ lẹ́jọ́, wọ́n ti bi ìyàwó, wọ́n ti bi another person. Ìgbà tán wá bì wọ́, ó wá ń rojọ́, ó wá rojọ́, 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 kàn wá débì kan, wá ní kódà gan o mọ Sunday Ìgbòho ẹ nígbà kan tí ẹ ń wáyàn kan, ẹ Ìgbòho ló wá sọ fún yín ẹ ń tẹ́ máa lọ bá. Níbo ló gbà jọra wọn? Because what you were talking about, even if it is true that took place, has nothing to do with the question you were asked or with the case the police were handling. Kò jọra wọn. Any idiot, any wèrè ni wọ́n lè gbámú ní anywhere kó dárúkọ Ìgbòho, kó lóun mọ Ìgbòho, òun ti bá Ìgbòho sọ̀rọ̀ rí, àbí òun àti Ìgbòho ti pa business pọ̀ rí, because Ìgbòho is a popular person. Ìgbòho ń ṣẹran ìlú kan mọ́. Ìwọ tó bá mọ̀ Ìgbòho tẹ́lẹ̀, Ìgbòho ti kọjá ààyè ibi tó ti mọ̀ yẹn. Eh? He's now a world renowned person. Ìwọ tó bá ní wàá bú mi, wàá pè mí ní ajá àtòjù, Ìgbòho ò sanwó fún mi. I'm not his lawyer. I'm not his spokesperson. I'm just saying my own truth. Okay? Ṣùgbọ́n tó bá ti wá ń bú mi, tó ń pè mí lọ́mọ Ìgbòho, tó ń pè mí lájà Ìgbòho, torí tẹ bá ti ń kọ sórí Ìgbòho, ẹ̀yà máa forúkọ tèmi náà síbẹ̀ o, torí olóríire ni èmi dẹ̀ fẹ́ bó lóríire èèyàn, mo fẹ́ bá a tó papọ̀. Tó ibi tórúkọ Ìgbòho bá ti ń hàn, ẹ máa forúkọ mi náà síbẹ̀ pé ara àwọn sàábé rẹ̀ tó ń tẹ̀lé, ẹ máa tèmi náà síbẹ̀. Because if you are going to come out and curse me out or call me name, then oríire tó tún sopọ̀ mọ́ náà, ẹ jẹ́ kémi náà jàǹfààní ẹ̀. Ó jẹ́ ohun tí máa sọ fún yín láàrin yẹn. But Ìgbòho rán mi níṣẹ́. I've not spoken to him, I've not seen him, but I've known him for a very long time, not in Yorùbá nation. Kódà gbogbo ọ̀rọ̀ tí idiot tó ń sọ̀rọ̀ yìí tó ń sọ, gbogbo bó ṣe bẹ̀rẹ̀ jà, bó ṣe bẹ̀rẹ̀ wàhálà ẹ̀, gbogbo gbà yẹn, àwa ti mọ olóyè before then. Àwọn àáfàá kan tí ó yẹ kán jáde, kán máa sọ̀rọ̀, kán máa jà lójoojúmọ́, kódà tó bá possible kán gbé Kùránì jáde, tó bá jẹ́ lóòótọ́ ọ̀nà wà tán lè fi Kùránì bá àwọn tó ń ba Ìgbòho lórúkọ jẹ́. Àwọn àáfàá kan wà tó jẹ́ pé ojoojúmọ́ yẹ kán jáde kán máa ṣe bẹ́ẹ̀ pẹ̀lú oore tí Ọlọ́run ti gba ọwọ́ Ìgbòho ṣe fún wọn. But you will not see them. You will not see them now. Wọn ò ní sọ̀rọ̀, wọn máa sá pamọ́ ni, wọn á dákẹ́ wẹ́mú. Now, kí ni mò ń bá bọ̀? So irọ́ ni fọ́nrán yẹn tẹ́ rí yẹn, ó lọ gé e níbi interview yẹn ni. Just pé ah, ìbéèyàn kan sọ báyìí. Òun gangan tó gbé kinní yẹn tó gbé síbẹ̀, ó mọ̀ pé irọ́ lẹni yẹn ń pa, pé that thing has nothing to do with Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sá. Now, this person has always come out pé ẹ bí ìlú ó ṣe dáa, bí ilẹ̀ Yorùbá ó ṣe dáa làwọn ń jà fún, kinní kan kinní kan, káwọn èèyàn lọ gbé jẹ́, kọ́ má sọ̀rọ̀ Yorùbá nation kankan mọ́. Ṣẹ́rí gbogbo tó ń jáde tó ń sọ pé ẹ wọ́n bú Tinubu lòun ṣe ń sọ̀rọ̀, irọ́ ni gbogbo ẹ̀. He's just looking for popularity. He's looking for ways to make money online. That's what that was all about. Or let me say, that's what that is all about, because he's still doing it. Was it the past tense, but torí pé ó sì ń ṣe lọ́wọ́. That's what that is all about. He's just looking for ways to get cheap popularity.
and to make money. And I will prove it to you pẹ̀lú ohun ara ẹ̀ fúnra rẹ̀ tó fẹnu ara ẹ̀ sọ ni. Ó ń bá kan nínú ara àwọn àáfàá tó ti bú sẹ́yìn tí wọ́n ti jọ jà, ṣùgbọ́n tán ti padà pera wọn, tán ti parí ọ̀rọ̀. Ó ń bá àáfàá yẹn sọ̀rọ̀. Ibi tó ti wá ń bá wọn sọ̀rọ̀ ló ti wá ní à nígbà tí mi ò wá bú yín mọ́, tí mi ò lè wá bú ẹ̀yin àáfàá mọ́, ẹ̀hẹ́n, mi ò sì lè bú lágbájá tí mò ń bá jà, which is ẹni tí olóyè gbà kúrò lọ́wọ́ ẹ̀ pé o ò lè pa ẹ, lè gang up, ẹ lè kóra yín jọ kẹ́ ẹ máa fìyà jẹ̀yàn. Kódà tó bá ṣẹ̀yìn, that is not the right way to go about it. Tẹ bá wá lẹ́yìn lágbára kan pé fẹ́ fìyà jẹ, èmi ò ní gbà fún yín. Ara ẹ̀ṣẹ̀ tó lóye ṣẹ̀ nìyẹn. Wọn jẹ́ kó flex muscle, wọn jẹ́ kó show pé mo lè ṣe báyìí fún lágbájá. Ara ẹ̀ṣẹ̀ kan ṣẹ̀ nìyẹn. So mi ò ní dárúkọ ẹnìyẹn náà. Now, ó wá ń sọ̀rọ̀ wípé ah, tí lágbájá yẹn ò bá dẹ̀ sọ̀rọ̀ sí mi, mi ò lè dá lóhùn. Àmọ́ èmi náà fẹ́ gbowó lórí YouTube, mo dẹ̀ fẹ́ gbowó lórí Facebook, bó ní ṣe wá rówó tó fún di èyí yẹn, àwọn Yorùbá yẹn ni màá lọ ta sí. Òun ló jẹ́ máa ta sí wọn, àti pàápàá jùlọ tí bá ń ta sí wọn tí mò ń gbè lẹ́yìn olóṣèlú, ó jáwó fún mi ju pé n tẹ̀ máa bú ẹ̀yìn àfà lọ. Ẹnu ara ẹ̀ ló fi sọ, èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀. Lélẹ́yìí tó ń fìdí ẹ̀ múlẹ̀ pé ohun tá à ń sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ ń rí wọn wọ̀nyí tán ní olóṣèlú ni kẹ́ ẹ tẹ̀lé, kẹ́ ẹ wá lọ dìbò fún. Ìjà tara wọn ni wọ́n ń jà. Ohun tí wọ́n máa jẹ, tí wọ́n máa mu, òun ni wọ́n ń wá, òun náà ń lé ká. Ẹ gbàgbé bó ṣe jẹ́ téèyàn kan bá sọ fún yín pé òun ní bílíọ̀n ẹ, òun nílé, òun ní estate, òun kọ́ school, òun kọ́ gbá. Irọ́ ni gbogbo ẹ̀ bá dé, irọ́ ni gbogbo ẹ̀ bá dé. Àǹtọ́gbẹ́ni yẹn bá ń gbọ́ mi, torí mo gbọ́ ó sọ àwọn nǹkan kan, èmi ò mẹ́ni tí wọ́n jọ ń takùrọ̀sọ, mi ò mẹ́ni tó sọ fún pé bóyá wọ́n máa mú pé ó gba owó PPP lamẹ́ríkà. Amẹ́ríkà yẹn náà lèmi náà wà ní mò ń gbé. Yes, and tó bá jẹ́ pé ó gba owó PPP loan lórí òótọ́, tó dẹ̀ ní document tó back ẹ̀ up, tí ò sí rọ́ńbẹ̀, yes, tí ò parọ́ síbẹ̀, as in iye tó yẹ kán fún ni wọ́n fún, kò gbà ju iye tó yẹ kó gbà lọ, torí tó bá gba $1 ju iye tó yẹ kó bọ́ sí lọ́wọ́ lọ torí pé ó yí nǹkan kan nù wé, they can arrest him. Wọ́n ṣe sọ fún yẹn, mo lè sọ fún pẹ̀lú gbogbo ẹnu, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà mi náà ti arrest, tán wà lẹ́wọ̀n báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Amẹ́ríkà náà ti arrest, tán wà lẹ́wọ̀n báyìí. Àwọn míì ń ṣe ẹjọ́ lọ́wọ́ lórí ọ̀rọ̀ owó yẹn. I can say that point blank. Eléyìí ń ṣe pé àsọdùn àbí àsọjù. So now, èmi ò ní interest nínú gbogbo yẹn, kò sí nǹkan tó kàn mí, because I'm not after anybody. But truth be told, ẹ má jà máa parọ́ fáwọn èèyàn wa. A lot of people took that money falsely pẹ̀lú fake document àti irọ́. Yes, a lot of people did it the right way. They are entitled to it, they got it, they have no problem. But àwọn èèyàn kan, wọ́n parọ́ gbà ní. Wọ́n ti mú ọ̀pọ̀lọpọ̀, wọ́n mú àwọn kan lọ́wọ́, wọ́n dẹ̀ sì máa mú àwọn kan, wọ́n dẹ̀ sì máa mú àwọn kan tó lójoojúmọ́ ni wọ́n ń múyàn. Yes, one thing pẹ̀lú tí wọ́n ní pé wọn ò tí ì ní wá sọ́dọ̀ ẹ̀ until tán bá perfect case wọn dáadáa, táwọn ẹ̀ pé ah, àti mú un lọ́rùn ọwọ́ níbi tí ò ti lè jábọ́. Yes, tó ẹ má jẹ́ ká fẹ̀kọ́ tanná fúnra wa, ẹ má jẹ́ kí a parọ́ fúnra wa. Ohun tí mò ń sọ ṣóyé wa? Ẹ má jẹ́ a parọ́ fúnra wa pé ẹ igbá kan àwò kan. If you have falsified anything on that document tó fi gba owó yẹn, you are eligible to be arrested and jailed. Yes. Now, if you took the loan and you fill the paperwork to ask for forgiveness and you are not qualified for the forgiveness, but because you lied on your application to get the forgiveness, trust me, you can go to jail. You can go to jail. And it's not just an ordinary offense.
It's going to be a felony offense because it's a federal offense, if you don't know. So ẹ má jẹ́ a máa tanra wa, ká máa parọ́ fúnra wa. It's not going to be my happiness pé káburú ṣe anybody. I don't pray for that. I don't look for that. But ẹ jẹ́ ká máa mọ nǹkan tá a máa máa fi brag àbí tá a máa máa fi sakọ, tá a máa máa sọ àsọdùn. Because if you push people to the extent tí wọ́n máa lọ bẹ́ẹ̀ wá ń bi tí ò dáa, wọ́n á rán ẹlẹ́wọ̀n o, wọ́n á rán ẹlẹ́wọ̀n o. Don't do it. Stop it. Èèyàn máa ń mọ ibi tó bá yẹ kéèyàn ti dúró, kéèyàn dúró jẹ́, kéèyàn dẹ̀ dúró jẹ́ ń bẹ̀. Náà ẹ jọ̀ọ́, nǹkan tí mo fẹ́ play tá a fẹ́ gbọ́, èmi ò wá play ẹ̀ torí pé ká lè máa bú ẹni àbí ká máa bá. In fact, èmi ò bá lọ́rọ̀ bí mo ṣe sọ fún yín, mi ò dẹ̀ bá níjà. Mi ò bá lọ́rọ̀, mi ò bá níjà. Àwọn idiot, àwọn fools, àwọn mùmú tó ń tẹ̀lé, tí wọ́n ń listen sí, àti àwọn tí wọ́n ń lo nǹkan tó ń gbé síta tó fi ń parọ́, àwọn ni mo bá lọ́rọ̀, àwọn ni mo fẹ́ deal pẹ̀lú, àwọn ni mo fẹ́ yọ ìpẹ́n tí ojú wọn ń ṣe. Mo fẹ́ fi hàn wọ́n pé ṣe ti ráyé yín tà báyìí, ṣé a sọ fún yín, ṣé a wí fún ni kó tó dání wá ń sìn, ṣé àti fi àgbà ìjàkadì ṣé àti fi hàn yín báyìí? Because ẹni tẹ́ rò pé ó ń sòótọ́ fún yín tó tàn yín, wọ́n tàn yín títí títí tí wọ́n ti ṣe election tán, wọ́n tún ṣe election tán, ìgbà tó kù ti gómìnà, wọ́n tún jáde, wọ́n tún tàn yín tàn yín, wọ́n ní wọ́n fẹ́ gbalẹ̀ yín ní o, àwọn Ìgbò ló fẹ́ pa yín náà fẹ́ ṣe gbà o. Wọ́n ti tàn yín tán báyìí, wọ́n ní ìdí yín mọ́. They are coming out now nítorí pé ara ń ta wọ́n pẹ̀lú nǹkan tí wọ́n ń rí. Àní irú eléyìí sìn, òun jábọ́ ni, kò mọ̀ pé òun jábọ́, torí tó bá mọ̀ ẹ́ pé irú voice note yìí máa jáde síta, àwọn èèyàn máa gbọ́, kò ní sọ nǹkan tó sọ, kò ní ṣe é. But torí pé kò mọ̀ pé voice note yẹn máa jáde, bóyá kò expect pé àfáà yẹn máa gbé voice note yẹn jáde, or whoever tọ́wọ́ ẹ̀ bá voice note yẹn tó gbé síta, bóyá kò expect pé ó máa déta, gbogbo èèyàn máa gbọ́, tó jẹ́ ó sọ. A dẹ̀ ti ráwọn kan nínú wọn tó jẹ́ pé torí nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn pé wọ́n ti ń yọwọ́ wọn kúrò nínú àwo ń sìn ń bí wọn, wọ́n bọ́ síta, wọ́n ń fohùn lẹ̀. Àwọn ò tiẹ̀ tí àbóyá ẹgbọ́n táwọn sọ àbá ẹ̀kọ́, wọ́n fi tìjú kárùn, wọ́n ya ń pariwo ká torí nǹkan tí mo ṣe ṣe gbogbo nǹkan tí mo ń ṣe rèé, torí kẹ́ lè jẹ́ èmi náà wá sásòrọ̀, kẹ́ lè fún mi lówó, ẹ bá àwọn ọmọ wa, kẹ́ ní ká kówèé wá, kẹ́ bá wọn wá ṣe, kẹ́ fún wọn ṣe torí títí wa. Òun la ṣe ṣe nǹkan tá a ṣe. Ẹ wá lè wá ṣe kí ni kẹ́ kojú wa sórun alẹ́ báyìí. Bọ̀ òun ṣe voice note títí tiẹ̀. Mo fẹ́ nígbàgbọ́ pé kò expect kó máa jáde síta. But like I said, àwọn tó ń tẹ̀lé, àwọn tó ń listen sí nǹkan tó ń sọ, àwọn ni mo bá lọ́rọ̀, because they need somebody to educate them and talk sense into their head pé ẹ má jẹ́ kí anybody máa lò yín láti build ògo ara ẹ̀, láti kọ́ castle tara ẹ̀, kẹ́yìn máa wá gbénú tẹ́ bá tiẹ̀ ń gbénú hut, kò bá dáa. Àwọn ilé tó máa ń fi amọ̀ kọ́, tó máa ń ṣe kinní bíi kinní lé lórí, thatch roof sí, kò bá dáa. Bọ̀ ẹ tiẹ̀ nílé kankan, ẹ wà ń gbangba, níta gbangba, ibẹ̀ lòjò máa pa yín sí, òòrùn máa pa yín sí. Èèyàn kan dẹ̀ ń lò yín láti máa kọ́ castle. Lẹ́yìn tóun ti kọ́lé tán, ó tún wá ń lò yín láti kọ́ castle. Ẹ dẹ̀ ń tẹ̀lé, ẹ dẹ̀ ń pariwo máa ṣe ń so. Ẹ̀yin ni mo rí bá wí, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀. Kò ń ṣe ọ̀gbẹ́ni yẹn, ọ̀gbẹ́ni yẹn ò ṣẹ̀ mí. He is doing what he knows how to do best. He is doing something that he thinks, "Ah, this is my own way of surviving." Nǹkan tóun mọ̀ nìyẹn, òun ló ń ṣe. Bọ̀ ẹ̀yin tẹ́ ń listen sí, tẹ́ ń follow ẹ̀, ẹ̀yin ni mùmú tó wà ńbẹ̀. Ìyàwó ẹ̀ tán ní kò bímọ, Ọlọ́run ò ní jẹ́ ń báyàn bú ẹni tí ò lọ́mọ. Kódà mo bá gbàdúrà láṣálẹ́, mo bẹ̀ Ọlọ́run kọ́lọ́run ṣíjú àánú wò, kọ́lọ́run fún lọ́mọ, kọ́lọ́run sì fún lọ́mọ alálùbáríkà. Torí arábìnrin yẹn ò ṣẹ̀ mí, kò rí nǹkan kan ṣe mí. Kọ́lọ́run ṣíjú àánú wò. Bó bá ní nǹkan kan tó ń ṣe, bó bá láìsàn lára gan, kọ́lọ́run ṣíjú àánú wò, kọ́lọ́run heal ẹ̀, kọ́lọ́run bá ń fún ní ìlera.
Lọ́dọ̀ tèmi ni o, kọ́lọ́run bá ń fún ní ìlera. Ohun tó ń pa lẹ́kún tó jẹ́ omijé ẹ̀, tọ́lọ́run ọba kó bá mi mú kúrò. Kọ́lọ́run bá mi sọ ẹkún ẹ̀, kó bá sọ di ẹ̀rín lọ́nà àrà, lọ́nà ìyanu. Ṣùgbọ́n ẹ jẹ́ á gbọ́ ohun tí ọ̀gbẹ́ni tó ń bá àáfàá yìí tó ń bá wọn sọ.
So that alhamdulilayi, mo dẹ̀ free, mo balance, ṣé kó sáyé nìkan ló kù tí mo dẹ̀ ti sáyé nìkan tí wàá ta lù mí, màá bọ́ sọ̀rọ̀ àwọn Yorùbá ló kàn ìyẹn kó pè mí ju ọ̀rọ̀ gbogbo àpariwo ẹ̀sìn yìí lọ tó mọ̀ owó bẹ̀ yẹn gan eléyìí ìrówó.
Ah, ah, àwọn oní ok, ẹ̀ ń gbowó àwọn star Facebook àti YouTube. Ó dáa.
Mínísítà ìyẹn tí mo ti ń sọ̀rọ̀ tó nípa tí mo ti ń pariwo fún mínísítà èmi mi ti gbà kọ́bọ̀ lọ́wọ́ Facebook, mi ti gbà kọ́bọ̀, wọ́n kàn ti pa ìyẹn ẹjọ́ ni.
Ẹ wá sílẹ̀, ok, ṣé ok, ẹ̀yin náà báwo olóṣèlú ṣiṣẹ́, ẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn olóṣèlú, ó ti dáa. Ẹ̀yin ti Tinubu, ó dáa.
Gbowó lọ́wọ́ olóṣèlú mi ṣe gbowó lọ́wọ́ olóṣèlú mi màmá pariwo olóṣèlú lásán ni ìlú.
Ah, èmi rò pé nífẹ̀ẹ́ ọmọ Nàìjíríà lẹ́bí ń ṣe bẹ́ẹ̀ látijọ́ ẹni tí ẹ̀ ń gbowó. Ah, ó ti dáa. Àṣírí ti tú sí mi lọ́wọ́ bá.
Bí mo ṣe ń ṣiṣẹ́ yẹn, wọ́n pè mí pé ìyẹn máa sọ èso oore fún mi torí màá rówó ń bẹ̀.
Òye mi tẹ́ ẹ̀ sọ no, ní tẹ́ ẹ̀ sọ yé mi o, wàláì mo kàn bá yín ṣàwàdà ni o.
Mi ṣe ní rówó ń bẹ̀, àti pé gbogbo tí mò ń ṣe yìí náà, àti pé mo mọ inú àwọn èèyàn tẹ́ pé wọ́n máa appreciate mi tí mo ẹgbẹ́ olóṣèlú ni wọ́n náà tó máa ń fún mi lówó dáadáa. Yóò ṣe kékeré, wàláì mílíọ̀nù máa fún mi fọlọ́n búra túmọ̀ bí lára sí láì láwà. Mo ti sọ̀rọ̀ tọ́tọ́ tí yẹn kan ní kì í sẹ́dá tó dẹ̀ fún mi ní ₦1 million tí máa parọ́ kọ́ lọ́wọ́ mọ́ mi.
Allah
Lọ́dọ̀ olóṣèlú, wàláì mo búra. Sọ ìyẹn ló yẹ kí n mójútó jù, ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ náà, àwọn tí ò ọ̀rọ̀ ẹ̀sìn tí ò kàn mí ni máa wá dá sí.
Ṣé gbogbo wa la gbọ́ ohun tó sọ? Gbogbo wa la gbọ́ question tí àáfàá yẹn tí wọ́n bí àtòhun tí wọ́n sọ. Ó ní kóun gbè lẹ́yìn olóṣèlú, kóun sọ̀rọ̀ Yorùbá Nation ló jáwó fóun jù, àti pé nígbà tóun ò bá lè bú àwọn àáfàá mọ́, tí ẹ táwọn dẹ̀ jọ ń takùrọ̀sọ, táwọn jọ ń jà, tí ò bá ti sọ̀rọ̀ sóun débi tóun máa lè sọ̀rọ̀ sí padà, ẹ àwọn Yorùbá Nation yẹn náà ló kù tóun máa lọ máa fi dáwó, tóun máa fi sọ̀rọ̀, àbí òun á dẹ̀ sọ̀rọ̀ olóṣèlú. Ẹ gbọ́ bó ṣe sọ. Ó lè jẹ́ irọ́ ló ń pa, ó lè jẹ́ òótọ́ pé ẹnìkan pé òun nígbà tó ń sọ̀rọ̀ olóṣèlú ńjọ́ kan, then probably nígbà tó ń ṣépè, tó ń bú olóyè, tó ṣe gbogbo nǹkan tó ṣe, ó ní wọ́n fún òun ní 1 million. Ó ní wọ́n ní kó ń send account number, wọ́n fún òun ní 1 million. Indirectly, he's telling you all the reason why he's doing what he's doing. Some idiots, some fools thought he was doing all this because he believes in it, pé this is the right way to go. No, he himself know, he knew that's not the way to go. But he knows for a fact pé he can make money from doing that, which he is doing right now. So owó yẹn gangan gangan gan òun ni nǹkan tí ó ń wá ń bẹ̀ tó fi ń ṣe gbogbo ohun tó ń ṣe. Kò ti torí ọmọ Yorùbá ṣe, kò ti torí ọmọ Nàìjíríà ṣe, kò ti torí ẹ ṣe, kò ti torí mi ṣe. Ó ń ṣe nítorí ara ẹ̀ to get what he needs, to get what he wants. Kò ronú èmi àti ẹ̀yin, kò ronú ọmọ anybody, kò ronú Haúsá, kò ronú Ìgbò, kò ronú Yorùbá. It's all about him making money. So tó bá jẹ́ pé kó jáde wá, kó wá bú Ìgbòho, kó wá bú Yorùbá Nation ló máa já viewers wá, tó fi máa make owó lórí YouTube, tó fi máa make owó lórí Facebook, then tó lóṣèlú máa fi rí tán fi máa ní, "À, ó yá, fún mi l'account ẹ̀, àbí wá wá gba owó." Yes, he's going to do it. He's going to do it, and he's doing it. Exactly what he said, òun ló sọ bẹ́ẹ̀, kò í ṣe pé anybody ló sọ bẹ́ẹ̀. Gbogbo wa la dá ohùn ẹni tó ń sọ̀rọ̀ mọ̀. And I know mo tiẹ̀ like ẹ̀ fún kinní kan, kò ní jáde wá sọ pé wọ́n doctor ẹ̀ ní àbẹ́mi kan mò ń sọ̀rọ̀. Kàkà tó máa fi ṣe yẹn, ó lè jẹ́ àáfàá tó ń jọ sọ̀rọ̀ yẹn ló máa pè Tó máa bá wípé kí ló dé tán gbé síta, kí ló dé tán gbé síta? Hmm? Yes, kò torí àwọn ọmọ ẹ̀ ṣe. No, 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 no. Irú àwọn eléyìí, nǹkan táwọn máa jẹ lénìí, tán máa jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ni wọ́n ń wá. Wọ́n dẹ̀ kọ̀ pé kí sánmọ̀ tó funfun yìí kó di dúdú nísìnyìísìn, as long as táwọn bá ti get nǹkan táwọn ń fẹ́. That's why tí bá ń sọ̀rọ̀ pé àwọn èèyàn kan wà, mí lè máa mince word pẹ̀lú wọn, mí lè máa bá wọn fa wàhálà, because tó bá ti farabalẹ̀, tó bá ti study nǹkan téèyàn ń ṣe látilẹ̀, wá ti mọ̀. Wọ́n pé mo sọ fún yín, mo ní èmi ti I've been in the picture of all this for a very long time before Yorùbá Nation. In fact, fún ẹ̀yin tí ẹ bá mọ̀, ẹ lọ research, ẹ lọ wádìí, kẹ́ járọ̀ mi. Mi ní fídíò yẹn àbí voice note yẹn lọ́wọ́. There was a particular voice note níbi tí olóyè ti sọ̀rọ̀, tí olóyè ní, "Áá, ṣebí ìwọ náà sọ pé òun wérò bíi ti lágbájá ni, olóò fẹ́ káwọn èèyàn máa wò ẹ́, ṣebó dẹ̀ ti lérò ń sìn, ṣe báwọn èèyàn ti ń wò ẹ́, ó dẹ̀ jáwọ́ ń bẹ̀, kó má bu mọ́, kó má bàjá mọ́." Yes, there is a video, there is an audio to that effect, because ó dídì sọ ni pé òun náà fẹ́ lérò, òun náà fẹ́ káwọn èèyàn máa wò ó bọ́n ṣe ń wo lágbájá. Ara àdí tó jẹ́ kóun máa tákù ẹ̀, kóun máa bá fa wàhálà nìyẹn. And he was being told in that audio pé, ah, ṣe báwọn èèyàn dẹ̀ tí wá ń wò ẹ̀ sì, ṣe bó ti lérò, ó dẹ̀ fi lọ́rùn lẹ̀. So all along, láti pilẹ̀ṣẹ̀ wá, láti bẹ̀rẹ̀, it's not about fighting for anybody or fighting for any religion. It's about trying to gain popularity so I can make money. But for àwọn tí ò mọ̀, àbáwọn kọ̀ọ̀kan tán ti ṣiṣẹ́ láabi, tán ti ṣe àṣemáṣe, tán wá rí gẹ́gẹ́ bí olùgbèjà, they now empowered him. They turn it around and say, "Ah, ó ń jáde ẹ̀sìn ni, ó ń gbẹ́sìn ga ni." Ọmọ tí wọ́n bí ń jọ́ kínní àná, ìbí kí kúbi tán bí òun nìyẹn, òun nìyẹn, òun lápá gbogbo wọn ò ká mọ́ yẹn, òun lápá gbogbo wọn ò ká mọ́ yẹn, tó wá di pé ẹ̀rù ń ba everybody, wọn lè sọ̀rọ̀, because ọ̀pọ̀lọpọ̀ wọn, àṣírí wọn wà lọ́wọ́ ọlọ́gbẹ́ni yẹn náà, àṣírí wọn wà lọ́wọ́ ọlọ́gbẹ́ni yẹn. Tẹ bá gbọ́ pé wọ́n ní ẹnìkan sọ̀rọ̀ kan, wọ́n lọ gbé àbí wọ́n fẹ́ lọ gbé, ẹ rí i pé ẹ máa bá ọlọ́gbẹ́ni ń bẹ̀. Àwọn kan á wà pẹ̀lú ẹ̀ tí wọ́n á support ẹ̀ pé àwọn ti rólùgbèjà, ó yá, àwọn máa gbé, wọ́n á máa halẹ̀, wọ́n á máa ranjú, of which nǹkan kan lèèyàn máa ń ṣe ńjọ́ kan tí ò ní ṣe mí mọ́. Yes, like I said, èmi ò wà fún pé kí anybody bà ti anybody jẹ́, mi ò dẹ̀ lépa life anybody, but it's a very simple thing, very simple, tí ò ní wàhálà nú, tí ò sí pà ń jàǹpátá. Wọ́n kàn rọra náwó báyìí mú ẹni, wọ́n á fi irú ẹni yẹn, wọ́n á fi síbi tó belong sí, especially with all the atrocities tí ò nídìí pọ́n ẹsẹ̀ ń wá káàkiri. If you are fomenting trouble in Nigeria and you are living in America, ó dẹ̀ ń lọ́wọ́ sí pé kán lọ máa ṣèwà tí ò dáa. Ó easy o, a kàn ń pera wa ṣàkíyèsí ni. Ó easy fáwọn èèyàn láti sọ pé, ah, báyìí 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 báyìí. Ó easy gan, but Ọlọ́run má jẹ́ a rí nǹkan tó máa dí wa lọ́nà jẹ àbí tó máa lé wa kó mi tàbí ṣoríire. Ó dẹ̀ máa ń dáa kéèyàn tètè gbọ́rọ̀ ńgbà tán bá ń sọ fún un. For everybody begging pé, ah, ẹ ń fi Ìgbòho lọ́rùn lẹ̀, má bú Ìgbòho mọ́, ẹ jọ̀ọ́, ẹ má bẹ arákùnrin yìí mọ́, ẹ jẹ́ kí arákùnrin kó ṣe nǹkan tó bá wù ú, ẹ má bẹ̀ mọ́. Èmi ò mọ nǹkan kan tó fẹ́ gbé jáde àbí tó fẹ́ sọ mọ́, tó fẹ́ cause anything fún Ìgbòho àbí tó fẹ́ ní kí Ìgbòho má débi tó máa dé. Ìfẹ́ Ọlọ́run ló máa ṣẹ nínú ayé oníkálukú, àtọ̀gbẹ́ni tó ń sọ̀rọ̀ ìgàn, àtèmi àti Ìgbòho àti everybody wa. Ìfẹ́ Ọlọ́run ló máa ṣẹ. Tó kí anybody ṣe rí gbà míì tẹ́ bá ń bẹ̀yàn, ẹ jẹ́ kó rí èèyàn máa wú, èèyàn máa rò pé èmi ni mo tó báyìí, ni mo jù báyìí lọ.
Bọ́ ẹ fẹ́ nìyẹn lẹ̀, ẹ jẹ́ kó tẹ́fẹ̀ẹ́ náà, ẹ jẹ́ kó ṣe nǹkan tó bá fẹ́ ṣe. Ẹ jẹ́ kí nǹkan tó ń rùn ńlẹ̀ ẹ jẹ́ kó tán. Ẹ má bẹ̀ anybody mọ́. Àti any other person tó bá tún jáde tó bá ní mo láṣìírí lágbájá lọ́wọ́, mo fẹ́ let them anything, bring it, do whatever you want to do. Àfífìlà pé rin ọjọ́ kan ló ní ìmọ̀. Moreover, mi ò tiẹ̀ rí nǹkan tẹ́ fẹ́ wá sọ mọ́ tá a ti gbọ́ rí. Mi ò rí. Mi ò rò pé nǹkan kan wà tí anybody fẹ́ jáde wá sọ or wá ṣe tá a ti gbọ́. Don't be surprised. Ẹ lè jáde wá sọ mí kémi gan bá yín mú audio yẹn jáde pé mo ní i lọ́wọ́. I've seen it, I've heard it, I've analysed it. Tẹ́ bá dẹ̀ ní kí nídìí kí n prove fún yín ibi tí loopholes wà ń bẹ̀. If I have to bring you the graphs to tell you the loopholes and everything, I will bring it and explain to you. Okay, no, even in a law court, àwọn nǹkan kan wà tí ò lè stand. Irú fọ́nrán bíi tọ́gbẹ́ni yẹn ti ń sọ̀rọ̀ tó ní ẹ ìgbà kan Ìgbòho ẹ ọ̀dọ̀ ẹ ní ẹ, irú yẹn ò lè stand in a law court. Ìgbòho has nothing to do with that case. Moreover, how will you prove what the man was saying? Èèyàn tó wà nù wàhálà tó wá mú orúkọ èèyàn tó popular that everybody knows all over the world, tó wá mú wọnú ọ̀rọ̀ ẹ̀, tó wá sọ pé ìsídà wọ́n kọ pé kó sọ bẹ́ẹ̀, kó gbé wọnú ọ̀rọ̀ ẹ̀, ọ̀ òun fúnra rẹ̀ ó decide pé jẹ́ mú orúkọ ẹni tó lókìkí, jẹ́ kí n mú wọnú ẹ̀. Báwọn kan ṣe ṣe nígbà tí wọ́n kó sí problem, tí wọ́n parọ́ tán lọ́rọ̀ Yorùbá Nation ló gbà wọ́n sínú problem, tí gbogbo wa jáde tá à ń sáré pé wọ́n lè ṣe bẹ́ẹ̀ yẹn fún wọn o torí ọ̀rọ̀ Yorùbá Nation, just for us to find out later pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ò ní nǹkan kan ṣe pẹ̀lú Yorùbá Nation. Yes, a lot of people do that. Àwọn míì sì wà tán ṣì ń bọ̀ tí wọ́n tún ṣe bẹ́ẹ̀, because Yorùbá Nation, Bàbá Akíntóyè, Ìgbòho Òòṣà, wọ́n ti di worldwide name tí anybody lè jump on and say or do anything. And until you investigate, until you trace it pé okay, ṣé kìíní ṣé òótọ́ ni, ṣé irọ́ ni, before you know the truth. Anybody ló lè jáde, ah, wọ́n ti gba 20 billion o, ẹ̀ kìíní kan trillion ni wọ́n náà gbé fún wọn. But you just ask them simple question ni, "Ọ̀gbẹ́ni, ohun tó mọ̀ sọ yìí ó kà mí láyà o, kàyéfì ni o, pé wọ́n ń gba dúró owó tó tó báyìí, tó ní evidence, torí ó yẹ ká mú àwọn èèyàn yìí, ó yẹ ká lè mú wọn o, ó yẹ kán lè fojú balẹ̀ ẹjọ́, bóyá ẹ jẹ́ a rí evidence yẹn náà." Ẹ rí i pé wọ́n máa pẹnu mọ́, kò sí evidence, wọn ò ní evidence to prove what they are saying. Àbí ó ṣàṣọ̀rọ̀ ń sìn kínní, mo kówó fún yàn, mi ò dẹ̀ ní anything to show pé lóòótọ́ mo kówó fẹ́ nìyẹn. Even tí n bá tiẹ̀ máa jáde pé okay, ẹ mo kówó yẹn fún lágbájá torí òun ló ní kí n kó fún lágbájá, àtọ̀dọ̀ lágbájá yẹn àbí tàmẹ̀dù ló yẹ kó gbà dọ́dọ̀ ẹ̀, I should still have an evidence, something to prove it pé lóòótọ́ ló ṣẹlẹ̀. Àbí tí mi bá ti lè prove ẹ̀, ó mì pé kò ṣẹlẹ̀ nìyẹn. Ó mì pé mo kàn ń sọ nǹkan tí mò ń sọ ni. Whatever I was saying didn't take place, kò ṣẹlẹ̀. That's why you see when you ask them questions pé okay, nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, ẹ mẹ́rìí ẹ̀ jáde, ẹ kẹ́rìí jáde, nínú kan dákẹ́ àbí kí wọ́n sá lọ, nínú kan dákẹ́ àbí kan sá lọ. And then they will keep quiet for some days. Wọ́n á tún padà wá tó bá yá, tátẹ́gùn bá fẹ́ sílẹ̀, tẹ́ bá tún bí wọ́n ní the same question. Gbémi ṣe wà ẹ́, bí n bá fẹ́ proof èèyàn pé èèyàn tí ò dáa ni, kó ń ṣe nǹkan tí ò dáa, tẹ́nìyẹn bá ń lérí tó ń sọ pé irọ́ ni mò ń pa, tí mo dẹ̀ lẹ́rìí ẹ̀ lọ́wọ́, tó dẹ̀ tún wá sọ fún mi pé tó bá lẹ́rìí gbé jáde, màá gbé ẹ̀rí yẹn jáde. I'll bring out the evidence. Òun là ń sọ fún yín látijọ́ ìta à ń pariwo. Don't just come out and say wọ́n ti gbowó o, wọ́n ti ṣe kí n tẹ́ mọ́ sunkún orí burúkú tẹ́ wáyé yín wá sun. No, bring out the evidence, show it to us. Bring out the evidence pé ah, ó ní ibi tó ti gbowó ni, Àbí bọ́n ṣe sanwó yẹn fún ni? Bring it out. Lọ̀rọ̀ bá tán. I've always told you, so that if I have to apologize to a lot of you, I will apologize and say I'm sorry. Mi ò mọ̀ pé bó ṣe rí nìyẹn. Náà ká ní pé mò ń jáde, mò ń sọ pé ẹ má gbé evidence jáde o, ẹ kìíní kan, àmọ́ ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o. Ìgbà yẹn lẹ́lẹ́ jèrè ọ̀rọ̀ lára mi tẹ́ ẹ rí ara àwọn ọ̀bàyéjẹ́ tá à ń sọ ni. But I'm not saying that. Bring out the evidence. Show me where all those things took place. Ìyẹn ló máa jẹ́ kí n lè believe yín, because nísìnyí lọ́dọ̀ tèmi, onírú ayé àtọ̀run ni yín. Ẹ̀ ń parọ́ mọ́yàn ni. Ẹni tí ò ṣẹ̀ lẹ́yìn allege kò ṣẹ̀. While you are going around and commit a lot of atrocities undernet, underground, but ẹ fẹ́ jẹ́ kán focus sí yín, ẹ fẹ́ kójú wà lára yín, ẹ ń divert àwọn attention àwọn èèyàn pé ẹ máa wo àwọn ẹni, àwọn ló lè o, wọ́n ń jalè, while you are stealing right here. Ẹ divert everybody's attention over there, but you are here stealing. You are calling the other person sitting over there a thief. You are telling people, ẹ lọ máa wò ó, ẹ lọ máa wá, ẹ máa wá, ẹ rí, ẹ lọ máa wá, while you are here stealing. But torí pé ọ̀pọ̀lọpọ̀ náà wọ́n ní farabalẹ̀ béèrè intelligent question so that they can catch you in your life. Ẹ wo ohun tí ọ̀gbẹ́ni yìí sọ. Ṣé ẹ rántí pé bá a ṣe sọ ní last year náà nìyẹn pé ẹnì tó tó di pé ó jáde ń ṣe ń pariwo, ah, ẹ election ni o, ìgbà kan ni o, ẹ nìkan ló lè ṣe o, ẹ lọ jókòó jẹ́, ẹ má sọ̀rọ̀ nípa Yorùbá Nation yẹn mọ́ o. A sọ fún yín, èébú, èpè àti gbogbo nǹkan tó sọ nípa Tinubu ẹ ní year 2021. Mo ní audio yẹn, mo máa wá, mo máa mú jáde. If I have to play it, I will play it. Ṣé ẹ rò pé àwọn tó ń ṣe Yorùbá Nation ní ẹ rò pọ́n ṣépè? In fact, mi rò pé èèyàn kankan gan ṣépè fún Tinubu nínú àwọn tó ń ṣe Yorùbá Nation. Bọ̀bọ́ ẹ̀ ṣépè. Bó ṣe ń ṣépè fún Tinubu ló ń ṣẹ́ fọ́mọ ẹ̀, ló ń ṣẹ́ fún ìyàwó ẹ̀. Gbẹgbà tó dọ̀rọ̀ pé ó rò pé ó máa rówó ń bẹ̀ ń sìn, you see, such is life. Gbígbé ayé àwọn èèyàn kan ṣe rí nìyẹn. Gbígbé ayé àwọn èèyàn kan ṣe rí nìyẹn, because that's all they know. That's what they know how to do. Wọ́n á dẹ̀ wá rọ́ tán máa fi pè é ń dè. Àwọn náà dàbí àwọn ará bí tá à ń sọ̀rọ̀ wọn ẹ́ tó báwọn náà ṣe wà yẹn, wọ́n gbé agenda dání. Ẹ rí i pé wọ́n tún lọ form association. Wọ́n láwọn aṣíwájú bloggers, àbí? Èmi ò gbọ́ rí. Ẹ jọ̀ọ́, ṣé ilẹ̀ Yorùbá léèyàn kan ó ti kọ́kọ́ win election tó máa fẹ́ jẹ president rí? Ìgbà tí Buhari tó win election tó fẹ́ jẹ president, how many Buhari bloggers la rí tí wọ́n pera wọn jọ, tí wọ́n náà wọ́n ń form Buhari bloggers? For what? But a lot of people come online to portray an image for Buhari, which I was one of them at the initial stage. Nígbà tó wọlé, nígbà tá a rò pé bóyá orí ẹ̀ máa pé, ó máa ṣe dáadáa. We told people to give him a chance. But as soon as we saw what was going on, ah, you know what? Torí mi ò mọ bí èèyàn ṣe ń parọ́. A lot of us did that because we thought Buhari could bring something to the table. And we were thinking about when he was a military head of state with Idiagbon. What most of us didn't know was Idiagbon was the brain behind the whole thing. Because we were not exposed to the truth that Idiagbon was the brain behind the whole thing. It was never Buhari. So we made that mistake thinking, okay, ó yẹ kí máa yìí lè mú nǹkan kan wá table. Bó tiẹ̀ ṣe pé kó bá wa pa corruption rẹ̀ náà ni, tó bá jẹ́nu ẹyọ kan. Nǹkan kan tó náà dẹ̀ tẹnu mọ́ nìyẹn, but you can see he can't do it. He didn't even do it. It's even worse. Òun gangan gan ara àwọn corrupted people ni. Eh? Yeah. Bọ̀mí ní wá bí wá parọ́ pé ìgbà tí Buhari wọlé, A sọ fún àwa náà wà lára àwọn tó sọ fún yàn gbà ẹ tẹ̀ já wo nǹkan tó máa ṣe fílẹ̀. And that's part of my experience. You see, when I sit down and I talk and I say, "Ẹ má jẹ́ àtanra wa, kò sẹ́ni tó lè tó Nàìjíríà nu gbogbo wọn, irọ́ ni wọ́n ń pa." It's because a ti wò ó. For me, Buhari was my last bus stop. Buhari was my last bus stop. Pé there's a politician tó lè tó. Buhari proved to me that no, none of them can do anything. They will all come, siphon money away, embezzle money, and walk away. And every subsequent one wọn tó bá máa dé, ó tún máa make it worse than èyí tó kù ọ̀nbẹ. That's why you will see some, they will start saying, eléyìí is the best president, òun ló dáa. Kò sí èyí tó dáa nú gbogbo wọn, olè ní gbogbo wọn, nǹkan nǹkan ní gbogbo wọn ń ṣe. It's just that the next one will make it worse than the previous one. That is all we are seeing. The same thing goes for the governors. They are all birds of the same feather. Kò sọmọ rẹ̀ kankan nù mọ́ wọn. Now, do I blame them for everything? No. Ìlú tí ò bá ti sófin, kò sẹ́sẹ̀ ń bẹ̀ o. Ìlú tí ò bá ti sófin, kò sẹ́sẹ̀ ń bẹ̀. Ara a lè break law anywhere. A lè ṣe nǹkan tó wù wá, kò sí nǹkan tó máa ṣe sí, ṣèbí tó máa gbé wa lọ court. Àmọ́ bá a ṣe máa ṣe tí ó máa òun ló sún ẹni tí wọ́n rán lẹ́wọ̀n ní UK, òun ló sún débẹ̀. Ẹ̀rí pé ó dọ́gbọ́n, ó falsify record, ó pa àwọn ọ̀rọ̀ kan fún ọ̀gbẹ́ni yẹn kó máa gbọ́. Torí pé ẹni tó lówó gan, tó lórúkọ, tó nípò, torí pé ìgbà tó falsify record, tó ṣe àwọn nǹkan kan pẹ̀lú gbogbo owó tó ná sí lọ́ọ̀yà, sórí báyìí pé ó ń lọ sẹ́wọ̀n. Tó ẹ má tanra yín wípé ẹ jẹ́ n fún yín ní gbogbo information, ẹ mo gba owó yẹn, kò sí nǹkan. Mo fọlọ́run bẹ̀ ẹ́, ẹ lọ ní sùúrù, ẹ má jẹ́ káwọn èèyàn lọ máa tútù kùtù nu ayé yín. Ẹ má jẹ́ káwọn èèyàn lọ máa tútù kùtù nu ayé yín níbi pé a fẹ́ ṣẹnu, a fẹ́ ṣègbéraga. Ẹ má jẹ́ àwọn èèyàn lọ máa tútù kùtù nu ayé yín. Ẹ farabalẹ̀. Ọlọ́run ní jẹ́ ká torí nǹkan tá a fẹ́ jẹ kó wá di pé èèyàn ń di èrò ẹ̀wọ̀n àbí aburú wá ń ṣẹlẹ̀. Èmi ò gbàdúrà ẹ̀ fẹ́nikẹ́ni. Nǹkan kan tèmi kàn mọ̀ ni pé òkúta bá sọ mọ́ ọ̀pẹ lọ̀pẹ sọ mọ́ ni. Èèyàn tó bá ro aburú sí mi, táburú yẹn kó padà kó lọ bá ti tèmi nìyẹn. Bọ̀ pé màá rò ó sí ẹ àbí màá gbé ìgbésẹ̀ láti ṣe ẹ́ láburú. Now, tó bá ṣe nǹkan tí ò dáa sí mi, tó bá yẹ kí n fọwọ́ òfin tẹ̀ ẹ́, yes, I will do it. Ìyẹn ò sínú aburú because mi lè wá bá ẹ, mi lè gbá ẹ lẹ́sẹ̀ẹ́, especially lamẹ́ríkà yìí. Èmi ò dẹ̀ sínú ẹni tí ó máa lé ẹ kiri. So if the best thing is to report you to the law enforcement, okay, lágbájá ṣe nǹkan báyìí fún mi o, kò tẹ́ mi lọ́rùn o, yes, I will do it. Ló bá tán. And it's not going to dwell on pé bóyá mo mọ̀ pé ó ṣe àṣìṣe kan àbó ṣe nǹkan kan àṣepamọ́, màá lọ wú jáde, màá gbé lọ sí nǹkan tí ó jọ pé mi àti ẹ̀ pọ̀ yẹn gangan tá à ń dí pẹ̀lú. That's what I will base it on, because that's enough. Torí màá ti jókòó, màá ti rò wò. If possible, tí n bá ní láti pe lọ́ọ̀yà, màá pe lọ́ọ̀yà mi, àjọ wò pé ok, nǹkan tẹ́ni ṣe sí mi nìyí, tọ́wọ́ òfin mu lórí nǹkan tó ṣe yìí, kí ni ìjìyà tó wà fún? Ó yá, ẹ̀já pè lẹ́jọ́. Oh no, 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 nǹkan tó ṣe yìí, kò sí nǹkan tó lè ṣe sí. Oh, ó sì ń jẹ lọ nìyẹn, because mo mọ̀ pé wàá sì kó sọ́wọ́, wàá sì padà ṣe nǹkan tó fi máa gbé ẹ, wàá sì padà ṣe é sí mi. Èmi nìyẹn. Ṣùgbọ́n pé ká máa wá sórí internet, especially you coming online, you are saying stuff which people will take and present against you. Remember now, l'Amẹ́ríkà ò ń ṣe Nàìjíríà o. Once you enter their court and they bring out that their whatever it is, and you lay your hand on it and you swear, wọn bí ẹ dá kó parọ́ kán padà já kó parọ́ o. That's another offense on its own. That's why you see their president, you see all of them, when it comes to that, they will say, "I don't want to testify." Wọ́n á dẹ̀ máa invoke right wọn wípé, "Okay, I plead such and such," because wọn ò fẹ́ sọ̀rọ̀, wọn ò fẹ́ kán fi ọ̀rọ̀ yẹn mú àwọn, because if they are going to speak, then they have to swear to an oath, and after swearing to that oath, you better not be lying, because if you are lying, apart from the offence tán gbé ẹ wá fún gangan gangan, you swearing on that and lying on its own is another federal offence. Ó ti ní iye ẹ̀wọ̀n ọdún tó bá dé. That's why you see a lot of them, wọn náà wọn ò fẹ́ take a witness stand, because wọ́n ti rora wọn pin pé, okay, tẹ́ bá find àwọn guilty náà ní kẹ́ find àwọn guilty, ṣùgbọ́n àwọn ò fẹ́ add mọ́ iye ọdún tó yẹ káwọn lọ ṣe tẹ́lẹ̀ by being caught in a lie, or they would rather just come out and say the truth nípa, okay, òótọ́ ló ṣẹlẹ̀, ẹ wò mí ṣe. Yes, or they will call the prosecutor pé ó dáa, wá, ẹ wá, ẹ wá strike deal pẹ̀lú mi, màá jẹ́wọ́ fún yín. So mo ti mọ̀ pé okay, ìjẹ́wọ́ tí mo fẹ́ ṣe fún yín, mo mọ̀ pé màá jẹ̀bi, ṣùgbọ́n by telling you by myself, tó bá jẹ́ 10 years lẹ fẹ́ fún ẹni yẹn tẹ́lẹ̀, lọ́ọ̀yà lè negotiate pé okay, yóò jẹ́wọ́ fún yín, yóò sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún yín, ẹ ní nílò láti ṣe wàhálà, àmọ́ ṣe ẹ yọ bí ọdún 4 àbí ọdún 5 kúrò nínú ẹ̀wọ̀n tó yẹ kó ṣe, torí òun náà ti ràn yín lọ́wọ́. They do that. Ara ru plea, ara ru arrangement yẹn, òun náà ló jẹ mọ́ àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ before election, lára àwọn document ẹ rí tá à ń borọ́ tí ó bò, tá à ń da gbogbo ẹ̀rú. Like I said, sometimes we just decide pé ẹ jẹ́ á dákẹ́, ká kàn máa wòran, ká máa wo bó ṣe ń lọ. It's not because we don't know what is going on or what to say. And then there are some things or some people that will just look like, no, these are not the type of people that we want to engage with, because ìyẹn kọ́ ni mission wa. But if you are going to come out and keep attacking this struggle, then you should know you are in for a big fight. Kò ń ṣe àwọn riff raff lẹ wá bá ń bí tẹ fẹ́ bá deal. We are not riff raff and we are not going to behave as such. But téèyàn bá ta sí wa àbí téèyàn bá rò pé kò sí bóun ò ṣe jẹ́, ó possible kan fi yí ẹ pé ó ní bó ò ṣe jẹ́. Ẹ lè máa ṣe àwọn nǹkan kan Nàìjíríà tẹ máa mú jẹ, tẹ máa get away. Mm-mm. You are not going to bring that attitude over here. It's not going to work. You are not going to bring that attitude over here. It's not going to work. Èyí tí Yorùbá máa ń sọ pé ìkòkò ní gbomi kó tún gbẹ̀yìn bọ̀, gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara síra wa, a máa bára wa sọ̀rọ̀, a máa pàrọwà fúnra wa. Èmi ò, even if myself and anybody will go into anything, argue or talk to each other, I'm not going to bring your family into it. And that's why I said, àdúrà mi, my prayer for your wife is Ọlọ́run á pèsè ọmọ alálùbáríkà, ọmọ gidi fún. Tó bá ní nǹkan kan tó jẹ́ bí àìlera lára ẹ̀, Ọlọ́run á bá mi fún níwòsàn, Ọlọ́run á bá mi fún ní ìmúláradá tó péye. That is my prayer. And I want to plead and beg you, my brothers and sisters, please, if you want to talk to this man, talk to him. Leave his family out of it. Ẹ filẹ̀, bó bá wù òun kó máa jáde, kó máa bú àwọn ọmọ ọlọ́mọ, kó máa bú family òun family pọ̀, ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, mo rọ̀ wá ni. Leave his family out of it. Deal with him directly. Leave his family out of it. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, mo rọ̀ wá ni.
We are better than that. We are better than that, and I know we are better than that. We are not like that. Mo mọ̀ ìdí tí mo fi sọ bẹ́ẹ̀. Mo mọ̀ ìdí tí mo fi sọ bẹ́ẹ̀. If you don't attack his family, I mean his children, his wife and his other family members, because ẹ bá wò ó dáadáa, kò sí kankan náà àwọn family ẹ̀ tó jókòó tì pẹ̀lú nǹkan tó ń ṣe tó jọ ń ṣe. Ṣé nǹkan tí mo ń sọ yé wa? Ó ní agbára kan tó wà nínú ẹ̀ tẹ́ bá ṣe. Even tóun bá wá tó ń bú yín, tó ń bú ọmọ yín, tó ń bú family yín, ẹ̀yin ẹ má bàa lọ bẹ̀. Ó lè jẹ́ bẹ́ẹ̀ ni àjùlọ tí Ọlọ́run máa bá yín tó fi máa bá yín bá wí, ó lè jẹ́ bẹ́ẹ̀ ló máa ti wáyé. Àdúà, ẹni tẹ́ bá mọ̀ ní sàkání ẹ̀ tó nílò àdúà fún ìlera àbí fún nǹkan kan tó ń dùn lọ́kàn, ẹ máa gbàdúà fẹ́nìyẹn, ẹ máa bẹ Ọlọ́run pé kọ́lọ́run dẹ́nìyẹn lóhùn. Ó ní agbára tó wà nínú àdúà yẹn. Mo fi Ọlọ́run bá bẹ gbogbo yín, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀. Ọgbọ́n ju agbára lọ o lọ́pọ̀lọpọ̀ ìgbà. Mo bẹ̀ yín ni, mo rọ̀ yín, ẹ jọ̀ọ́. Mi ò tó àṣẹ pa o, mi ò pàṣẹ o, mi ò dẹ̀ sọ fún anybody bí wọ́n ṣe máa handle situation, but mo fẹ́ bẹ̀ yín, mo fẹ́ rọ̀ yín. Ẹni tó bá lè ṣe àdúrà fún arábìnrin yẹn pé kọ́lọ́hun kó bojú àánú wò ó, gbogbo nǹkan tó ń dùn lọ́kàn, tó ń gba omi lójú ẹ̀, kọ́lọ́hun pa omijé ẹ̀ rẹ́, kọ́lọ́hun dá lóhùn. Nǹkan tó bá jẹ́ àìlera lára ẹ̀, kí Ọlọ́run nawọ́ ìmúláradá sí. Ẹ̀yin ẹ wá wo nǹkan, ẹ wo agbára tó wà nínú irú kéèyàn ṣerú àdúrà yẹn fúnyàn tó ń sọ nǹkan tí ò dáa àbí tó ń ṣe nǹkan tí ò dáa sí ọmọ ẹlòmíì. Ó ní nǹkan tó bá dé, ó ní agbára, ó dẹ̀ ní àwọn nǹkan kan tó wà nínú ẹ̀. Ẹ̀yin ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ má ro ti nǹkan tóun ń ṣe, ẹ má ro ti ìyẹn. Mo bẹ̀ wá, mo rọ̀ wá ni. Fún ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé, tí ẹ̀ ń tẹ́tí sí, ẹ tún fetí ara yín gbọ́ ohun tó fẹnu ara ẹ̀ sọ, ìdí tó fi ń ṣe ohun tó ń ṣe, torí owó ni.
So that alhamdulilayi, mo dẹ̀ free, mo balance. Ṣé kó sáyé nìkan ló kù tí mo dẹ̀ sáyé nìkan bàtí wá ta lù mí, màá bọ́ sọ̀rọ̀ àwọn Yorùbá ló kàn. Ìyẹn kó pè mí ju ọ̀rọ̀ gbogbo àpariwo ẹ̀sìn yìí lọ tó fún olówó bẹ̀yẹn gan. Eléyìí ìrówó.
Ah, àwọn oní ok, ẹ̀ ń gbowó àwọn star Facebook àti YouTube.
Ìlú ní star ẹjọ́ mo ti ń sọ̀rọ̀ tó nípa tí mo ti ń pariwo fún mínísítà èmi mi ti gbà kọ́bọ̀ lọ́wọ́ Facebook, mi ti gbà kọ́bọ̀, wọ́n kàn ti pa ìyẹn ẹjọ́.
Ẹ wá sílẹ̀. Ok, ṣé ok, ẹ̀yin náà báwo olóṣèlú ṣiṣẹ́, ẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn olóṣèlú, ó ti dáa. Ẹ̀yin ti Tinubu, ó dáa.
Gbowó lọ́wọ́ olóṣèlú mi ṣe gbowó lọ́wọ́ olóṣèlú mi màmá pariwo olóṣèlú lásán ni ìlú.
Ah, èmi rò pé nífẹ̀ẹ́ ọmọ Nàìjíríà lẹ́bí ń ṣe bẹ́ẹ̀ látijọ́ ẹni tí ẹ̀ ń gbowó. Ah, ó ti dáa. Àṣírí yín ti tú sí mi lọ́wọ́ bá.
Bí mo ṣe ń ṣiṣẹ́ yẹn, wọ́n pè mí pé ìyẹn máa pè sóore fún mi torí màá rówó ń bẹ̀.
Òye mi tẹ́ ẹ̀ sọ yìí náà, ní tẹ́ ẹ̀ sọ yé mi o, wàláhì mo kàn bá yín ṣàwàdà ni o.
Mi ṣe ní rówó ń bẹ̀ àti pé gbogbo tí mò ń ṣe yìí náà.
Ṣe gbọ́? Ó lóun ń ṣe torí pé òun máa rówó ń bẹ̀, òun máa rówó ń bẹ̀. Gbogbo èyí tóun ń ṣe láti joy, òun ò rówó Facebook gbà. Gbogbo ariwo tóun ń pa pé kán fóun ní star, kán fóun ní star, wọ́n kàn ń pile up star yẹn síbẹ̀ ni, wọ́n tí ì sanwó yẹn fún un. Bọ̀ ńgbà tóun ń tẹ̀lé olóṣèlú, tóun ń ṣètò olóṣèlú àti títí Yorùbá Nation, tóun ń bú Yorùbá Nation, wọ́n ń fóun lówó. Òun ti rẹ́ni tó pé òun tó fún òun ní 1 million.
Àti mo mọ inú àwọn èèyàn tó pé wọ́n máa appreciate mi tí mo ẹgbẹ́ olóṣèlú ni wọ́n náà tó máa ń fún mi lówó. Dáadáa. Wọ́n yóò ṣe kékeré, wàláì mílíọ̀nù máa fún mi fọlọ́n búra súnmọ́ bí lára sí láì láwà. Mo ti sọ̀rọ̀ tọ́tọ́ tí yẹn kan ní kì í sẹ́dá tó dẹ̀ fún mi ní ₦1 million tí máa parọ́ kọ́ lọ́wọ́ mọ́ mi. Lọ́dọ̀ àwọn olóṣèlú.
Allah akbar.
Wàláì mo búra. Sọ ìyẹn ló yẹ kí n mójútó jù, ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ náà. Àwọn tí ò ọ̀rọ̀ ẹ̀sìn tí ò kàn mí ni máa wá dá sí.
Ẹ̀yin èèyàn, mo kàn fẹ́ jẹ́ kí gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé irú ọ̀rọ̀ tí ẹni báyìí tó ń sọ àtohun tó ń ṣe, tí wọ́n rò pé torí kí ìlú lè dáa ni àbí kí gbogbo èèyàn lè jàǹfààní àbí jẹ ọrọ̀, Tó wà ń lò ní tí wọ́n mọ̀ pé títorí tara ẹ̀ ló ṣe ń ṣe ohun tó ń ṣe. Òun ló jẹ́ kí n play fọ́nrán voice note yìí kẹ́ ẹ gbọ́. Tó jẹ́ bó ṣe jẹ́ lénìí. Ẹ má gbàgbé lọ́la lórí ètò ní aago 7 ilẹ̀ Yorùbá, èyí tó jẹ́ aago 2 Eastern Time, lọ́dọ̀ Ìyáàfin Fúnkẹ́ Ìyálájé lọ́la. Ohun tí Ṣọlá ọmọ Èkó tó sọ àti yes, ohun tó sọ nìyẹn. Gbogbo ohun tó ń ṣe, kò torí ohunkóhun ṣe ju pé ó ń wá èrò, ó ń wá orúkọ, ó dẹ̀ ń wá owó. Bẹ́ẹ̀ ni, ẹ lọ tún gbọ́ dáadáa, ẹ rewind ẹ̀ kẹ́ lọ tún play, ẹ rewind ẹ̀ kẹ́ lọ tún play. Ohun tó ń ṣe nìyẹn. Ever before now, kó tó dìsìn làwa ti mọ̀, because ìgbà tó ń bá bọ̀bọ́ kejì yẹn jà, tó ń fa wàhálà yẹn gidi gan nígbà yẹn before Yorùbá Nation, ó nígbà tó lóye dídì ń sọ fún pé ṣebí nǹkan tó ń wá tó ló fẹ́, ṣe bó o ti rí i, oníwọ náà ń fẹ́ rò ó fẹ́ kán máa wù ẹ́ pé torí ẹ̀ ló ṣe ń bu tó ṣe ń bàjà, ó sì ti lérò ń sìn gbogbo ẹ̀ ti wà, ó ṣe jọ̀wọ́ ẹ̀ kó filẹ̀, kó jẹ́ kó máa ṣe tiẹ̀. Tí n bá rí voice note yẹn, máa mú wá, máa play ẹ̀, máa gbọ́. Eléyìí àwa ò ṣẹ̀ṣẹ̀ mọ̀ yẹn lénìí, àwa ti mọ̀ yẹn tipẹ́. Most of àwọn tẹ́ rí tí wọ́n ń wá, tó ń pariwo, tó ń gbó bí ajá wọ̀n wọ̀nyí, tó ń sọ pé scam ní Yorùbá Nation, ohun tí wọ́n máa jẹ lọ́dọ̀ olóṣèlú ni wọ́n ń wá. Irọ́ ni wọ́n ń pa fún yín, irọ́ náà ń pa fọ́pọ̀lọpọ̀. Ohun tó pọ̀lọpọ̀ wọn máa jẹ, tó máa mu ẹ ò báwọn ó ṣe jálé onílé tí wọ́n á fi bọ́ tiwọn lẹ́yìn ọ̀nà ẹ̀ ni wọ́n ń san. But ṣé olè tó fẹ́ jalè tó máa sọ fún yín pé òun fẹ́ jalè ni? Kò ní sọ fún yín pé òun fẹ́ jalè. Kò ní sọ fún yín pé olè lòun fẹ́ jà. Yóò sọ fún yín náà ni pé òun kàn fẹ́ wo nǹkan kan bẹ̀ ni. Nígbà tẹ́ bá wá fààyè gbà tán ní ó wàá pàtó ọwọ́ ẹ̀, ní ó ṣe ohun tó fẹ́ ṣe. Ohun táwọn wọ̀nyí tí wọ́n ń ṣe nìyẹn. So my brother Ọlá Àjàlá, yes, if you call him an hypocrite, yes, he is, because he's not doing what he said he's doing. No, he's doing something else. Títí dìgbà tá a bá pàdé lọ́la lọ́dọ̀ àǹtí mi, Ìyáàfin Fúnkẹ́ Ìyálájé, láago 7 ilẹ̀ Yorùbá, èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Mike Ọlá Ifágúgù náà ni mò ń kí yín. Mo ní oorun ayọ̀ ní gbogbo wa máa sùn o, àní fojú oorun dójú kú.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti kápẹ́dé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.